Gbogbo àwọn nǹkan yìí, àwọn àáfàá yẹn, wọn ò sọ fáwọn bàbá wa pé, ah, nǹkan báyìí ni Allah sọ fún Muhammadu o, Muhammadu tẹ̀ ń tẹ̀lé nǹkan báyìí. Àwọn tẹ́ báyìí jẹ́ mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí Muhammadu ṣe. Ẹ ká lọ sí Sahih Bukhari 25, ká gbọ́ nǹkan tí Allah pa Muhammadu láṣẹ. Wọ́n ní, narrated by Ibn Umar,
Ibn Umar ṣàlàyé pé
Allah's messenger said,
Muhammadu olórí burúkú, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni òfò, ó wí pé
I have been ordered by Allah to fight against the people
Ó ní ṣìgìdì Allah ti pa òun láṣẹ kóun máa jà kiri, kóun máa pa àwọn èèyàn kiri gbogbo ìlú, kóun máa pa wọ́n, tọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn, gún wọn ládàá.
until they testify that none has a right to be worshipped but Allah,
Títí tí wọ́n á fi máa sọ pé kò sí nǹkan kan tó jọ́sìn fún àyàfi ṣìgìdì Allah,
and that Muhammad is Allah's messenger,
pé tí wọ́n á dẹ̀ fi gbà pé Muhammadu òjíṣẹ́ Allah ni,
and offer the prayers perfectly,
tí wọ́n á dẹ̀ máa kírun déédéé, wọ́n á máa kírun dáadáa,
and give obligatory charity.
Tí wọ́n á dẹ̀ tún máa san owó, wọ́n á máa san owó ìtanràn.
So if they perform that,
Tí wọ́n bá ti ń ṣe eléyìí tí wọ́n ń ṣe bó ṣe wí,
then they save their lives and property from me.
Ẹ̀mí wọn àti ilé wọn àti gbogbo nǹkan ni wọn ò ní gbà, wọn á filẹ̀ bọ̀ká tó bá gba Islam, wọn á gba ẹ̀mí lẹ̀, wọn á gbẹ̀mí wọn, wọn á gba ilé wọn, gbalẹ̀ wọn, gba nǹkan ní wọn.
Mo rò pé Mo rò bí nǹkan yẹn ó yé àwọn èèyàn wa. Nǹkan tí Allah pa Muhammadu láṣẹ ni pé kó lọ máa pa àwọn èèyàn, kó gbé ìbọn, àdá. Ṣó máa ṣe Islam àbó ṣe máa ṣe? Tó bá ti sọ pé o ò ṣe, faqtuluhum, kó pa á. So nǹkan tí àwọn kan ti ń wá report, ẹ̀yin tẹ́ ń report yìí, ẹ ní jèrè o. So nǹkan tí Allah, iṣẹ́ tó gbé rán Muhammadu nìyẹn. Ó wá tẹ̀síwájú ní Quran chapter 47 verse 4 níbí. Ẹ tún wá gbọ́ nǹkan tí ó wá sọ níbí. Ó wá ní, when you meet the disbelievers in battle.
Allah àti Muhammadu ní tẹ́ ẹ bá ti pàdé àwọn tí wọn kì í ṣe Muslim, bí a Christian ni wọ́n ní o, Jew ní o, Buddha ní o, Guru Maharaji ní o, Krishna ní o, ibikíbi tẹ́ ẹ bá ti pàdé wọn, ẹ mú ọ̀bẹ kẹ́ ẹ dẹ̀ máa fi dún wọn lọ́rùn, kẹ́ ẹ máa gé wọn lọ́rùn.
Mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé battle yìí kò sí battle yìí kò sí nínú Arabic yìí o. When you meet When you meet the disbelievers,
Wọ́n fi wọ́n lọ fi sí nínú English yìí. Tẹ́ ẹ bá ti pàdé àwọn tí wọn ò lẹ́sìn, bí a Hindu ní, Krishna ní, Buddha ní o, Guru Maharaji, Confucius ní, ẹni tí ò lẹ́sìn, tẹ́ bá ti pàdé wọn,
strike their necks until you have thoroughly subdued them.
Ẹ mú ọ̀bẹ àbí àdá kẹ́ ẹ fi gé wọn lọ́rùn, kẹ́ ẹ du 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 títí tí ọrùn yẹn fi máa jábọ́, bí Boko Haram, bandit, Al-Qaeda bọ́ ṣe ń ṣe, bó ṣe ń pa àwọn èèyàn.
Then bind them firmly.
Kẹ́ ẹ fúngun mọ́ wọn, ẹ lè wá irin gbóná náà kẹ́ fi de ojú wọn àbókùn àbí ẹ ṣá kẹ́ fún ah ayé alábàjẹ́.
Later, free them either as an act of grace or by ransom.
Lẹ́yìn náà, ẹ lè ṣíjú àánú wọ̀ wọn díẹ̀ nù wọn lẹ́yìn tẹ́ bá ti pa 100, ẹ ti pa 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 àwọn díẹ̀ tẹ́ bá fẹ́ ṣíjú àánú wò, bóyá nípa ojú àánú àbí kẹ́ gba owó ìtanràn lọ́wọ́ wọn, ìyẹn ransom táwọn Boko Haram, bandit tí wọ́n ń ṣe lénìí. Tẹ́ bá pé àwọn èèyàn gbọ́mọgbọ́mọ, wọ́n mú gbọ́mọgbọ́mọ wá sílẹ̀ Yorùbá, Islam ló mú wá.
Until the war
Kò sí pọ́n jíyàn gbé tẹ́lẹ̀, Islam ló mú gbọ́mọgbọ́mọ wá, kidnapper, bandit, Al-Qaeda, ISIS, Boko Haram, òun bá láṣẹ kọ́ wọn rè.
Until the war comes to an end.
Títí tí ogun náà fi máa parí. Ogun wo ni? Kò ń ṣe ogun o, lórí pé wọ́n ní kẹ́ gba Islam, àwọn èèyàn dẹ̀ lọ́wọ́n ò ṣe. Tẹ́ bá ti lẹ́ẹ̀ṣẹ̀ Islam, ogun ti bẹ̀rẹ̀ nìyẹn. Bí olórí burúkú Allah àti Muhammadu, ẹni òfò, ẹni àjírí, ó ṣe pa wọ́n láṣẹ nìyẹn.
So will it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Had Allah willed,
Tó bá jẹ́ pé Allah fẹ́ ni,
He himself could have inflicted punishment on them.
Allah fúnra rẹ̀ lóun máa fìyà jẹ wọ́n látọwọ́ ọwọ́ òun ká ló fẹ́.
But He does this only to test some of you by means of others.
Àmọ́ Allah ṣe eléyìí láti dán gbàgbọ́ àwọn mùsùlùmí wò, mùsùlùmí òdodo, kí wọ́n lè máa pa àwọn èèyàn látọwọ́ ara wọn, kọ́ mọ̀bẹ kọ́ dúnyàn, bí onímọ́tò orí èèyàn kan tí ò ń ṣe muslim kó fi mọ́tò pa, kó rọ́mọ kókó kó jù sínú omi gbóná, ẹni tó wà ní di kànga kó ti sí di kànga kó pààyàn. Allah lòun fẹ́ ṣe eléyìí, òun fẹ́ fi dán muslim wò pé báwo ló ṣe burú sí, báwo ló ṣe ya olórí burúkú sí, òun fẹ́ mọ̀.
And those who are martyred in the cause of Allah,
Ẹ̀yin muslim tẹ́ bá ti wá ń pààyàn yẹn, ìwọ tó bá wá kú sójú ọ̀nà bó ṣe ń pààyàn yẹn, tó bá ti kú sí, kí làlá sọ?
He will never render their deeds void.
Allah ní gbogbo iṣẹ́ tẹ́ni yẹn ṣe, òun ò ní jẹ́ kó já sásán. Muslim tó ń pààyàn bí Boko Haram bó ṣe ń pààyàn káàkiri yẹn, tó bá kú, bí àwọn ìjọba Nàìjíríà pa, Allah lòun ò ní jẹ́ kí gbogbo nǹkan ló ti ṣe yẹn já sásán.
Ẹ wá gbọ́, ó wá sọ ń bì ní 2:2:16 wípé fighting has been made obligatory upon you believers.
Allah àti Muhammadu, ẹni òfò, ẹni àdánù, alágbàákò, ń sọ pé òun ti ṣe ìjà fún àwọn muslim ní dandan, ó jẹ́ ọ̀ranyàn fún wọn kó máa jà, kó máa pààyàn.
Though you dislike it.
Ó láwọn muslim ni wọ́n kórìíra kó máa jà o, àmọ́
Perhaps you dislike something which is good for you
ó ní tó dẹ̀ jẹ́ pé nǹkan tó dáa fún wọn ni kó máa jà, kó lọ máa pààyàn, tó bá ti jẹ́ muslim.
and like something which is bad for you.
Ó ní wọ́n wá lọ ń fẹ́ràn kó máa jà, kó máa pààyàn. Ah, àwọn moderate muslim yẹn ni o.
Allah knows.
Ah, muslim jẹ́jẹ́ là wà. Àwọn Boko Haram yẹn, wọ́n ń ṣe muslim.
Àwa ni Muslim. Ó tí o, ìwọ tó fẹ́ràn o ò fẹ́ jà, o ò fẹ́ ṣe jàgídíjàgan yẹn, Allah ló kì í ṣe Muslim mọ́.
Ó tún wá débì ní 929, ó tún tẹ̀síwájú láti lè fi díẹ̀ rinlẹ̀.
Tó ní ẹ̀kọ́ tí wọ́n aṣọ́dọ̀ yín ní ms.
Ọ̀dọ̀ mi kọ́ o. Wípé iṣẹ́ tóun gbé rán yín sẹ́ òun ní pé kẹ́ ẹ máa jà sẹ́. Ó wá sọ ní 929 wípé fight those who do not believe in Allah and the last day.
Muhammadu Atala, ẹni òfò, ẹni àjírí, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ọmọ ọ̀bànújẹ́, ọmọ tó yẹ pé ìyá ẹ̀bí báyìí, ìyá ẹ̀ ṣánkú ni Àmínà. Ó ní ẹ lọ máa bá àwọn tí wọ́n gba Ìsìláàmù, tí wọ́n gbà fáànàbì, ẹ lọ máa bá wọn jà, kẹ́ máa pa wọ́n àtọjọ́ kẹyìn.
Nor comply with what Allah and His Messenger have forbidden.
Ẹ lọ pa àwọn tí wọ́n gbà nǹkan tá láti Muhammadu ṣe léèwọ̀, ẹ lọ pa wọn, kẹ́ lọ bá wọn jà.
Nor embrace the religion of truth from among those who were given the scriptures.
Ẹ lọ pa àwọn tí wọ́n gba Ìsìláàmù nínú àwọn tí a fún níwèé, bóyá Kírísítẹ́nì ní, Júù ní, Búdà ní, ẹ lọ pa wọn tí wọ́n bá ti gba Ìsìláàmù, ẹ lọ pa wọn, kẹ́ lọ máa bá wọn jà. Ṣé tipátipá ni?
Until they pay the tax.
Tí wọ́n bá wá láwọn ò ṣe o, àwọn díẹ̀ nínú wọn yẹn, kẹ́ ẹ gbá wọn mú, kẹ́ ẹ máa gba owó lọ́wọ́ wọn lórí pé gba Islam mi ń ṣe, wàá pa mí, àmọ́ pa mí, ló yá, mówó wá, mówó wá tó wà fẹ́ kí pa títí tí wọ́n á fi di ẹni yẹpẹrẹ, wọ́n á dẹni òfò, wọn ò ní jámọ́ kankan lórí ilẹ̀ wọn.
Willingly, submitting and fully humbled.
Ẹ wá máa gba owó lọ́wọ́ wọn. Ẹ wo gbọ́ àwọn ìlú tó tún nílẹ̀ Haúsá yẹn, àwọn ìlú kan tó yẹn Boko Haram bá ti ká mọ́, wọn á máa gbowó lọ́wọ́ wọn, àwọn èèyàn á máa ṣe gẹ́jẹ́, wọn á máa lọ, wọn ò jẹ́ nǹkan kan. Ẹgbẹ́ ìjọba Nàìjíríà gan ò lè gbà wọ́n lẹ́mọ̀. Nǹkan tí Allah pa wọ́n láṣẹ ni nǹkan ìdẹ́ ni wọ́n fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá. Kẹ́yìn Yorùbá kẹ́lẹ́ ètè ya múra. Irú Olúwo ọmọ àlè Rashidi yẹn, bọ́ ṣe ń fún lówó nílẹ̀ Haúsá ló ń fún lówó ní Saudi. Wọ́n rí bí pọ́ lè champion ló ṣe ń wò pé òun jẹ́ nǹkan kan. Olórí búkọ ọmọ àlè ẹ̀ rò bí yàwó lòun wà. Ṣe rí, ó lọ sí Òwòrò lẹ́nujọ́ mẹ́ta yìí, kò dẹ̀ mọ̀ pé òun ti kó bá bàbá lówòrò yẹn. Ó wá dọ́dọ̀ bàbá lówòrò, ó wá sọ fún bàbá yẹn pé Òwòrò tẹwà yìí, tó bá fẹ́ ṣe orò, ẹ má gbà o, kẹ pé ọlọ́pàá. Àjẹ́ kó mọ̀ pé Èkó lọ pé bí bàbá lówòrò yẹn kẹ̀dẹ̀ rí pé ó ti ẹ̀gbá lálejò, ó ti rajà. Bàbá lówòrò, àfáà pé bàbá lówòrò yẹn ó ti rajà. Àwa ń ṣe orò ní Òwòrò, wọ́n ń gbòòrò ní Òwòrò ṣókí time to time. Gbogbo Èkó wọ́n ń ṣe orò, wọ́n ń ṣe ń kòrò wọn bí ìyá àfà àti àlá tó máa ní kó máa ṣe orò lẹ́kọ̀ọ́. Mò ń sọ pẹ̀lú gbogbo ẹnu, lẹ́kọ̀ọ́, Èkó lé o, Èkó oko, Èkó òde, wọ́n ń ṣe orò 24/7. So bàbá lówòrò tó lọ bá yẹn, tó wá ń sọ̀rọ̀ yẹn pé tó bá fẹ́ ṣe orò kó pọ̀ ọlọ́pàá, ó ti kó bá bàbá yẹn. Bàbá yẹn sìn á máa lẹ pósà káàkiri. Bàbá ṣe ń fún Rashidi ń kó tá à ń gbà lálẹ́tí, bàbá yẹn náà á sokùn mọ́ǹdì, á máa fà á. Bá ṣe ń fà lálòkó, á máa fà bàbá lówòrò náà, á máa mú ẹkùn ẹ̀, á máa fà á. Ìwọ ló gbàlejò ọ̀ràn láti Ìwó. Àwa ń gbẹ́bọ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ kò ṣe lajú tó, à ń gbẹ́bọ sóríta, a dẹ̀ ń ṣòro, à ń ṣèṣe mọ́.
Allah wá
Kò sí nǹkan tí ìyá àtàlà àti Muhammadu fẹ́ ṣe. Ẹ tẹ̀síwájú.
Allah wá tẹ̀síwájú ní Quran chapter 8 verse 12. Ó wá ní, "Remember, O prophet,
Muhammadu, rántí o,
when your Lord revealed to the angels,
nígbà tó ń Allah ṣìgìdì Allah tó ń fi ìṣípayá hàn sọ́wọn àwọn màláìkà,
I am with you.
tó ní òun ń bẹ pẹ̀lú wọn, òun wà pẹ̀lú wọn. Ẹ bá wa mútù náà.
So make the believers stand firm.
Káyìn mùsùlùmí, kẹ́ ẹ dúró ṣinṣin o.
I will cast horror into the hearts of the disbelievers.
Ṣẹ́rí pààlà gangan lórí burúkú, ẹni àdánù, ẹni òfò. Ó lóun máa rọ búburú sí ọkàn wọn tí wọ́n ń ṣe muslim. Ó wá ń sọ fún àwọn muslim pé kọ́ àṣekí tó bá ti mú wọn.
So strike their necks and strike their fingertips.
Ṣẹ́rí pé àlá lórí burúkú, òun ló ṣe apá bí, òun ló ṣe apá bí, òun ló wá gbé apá bí pé lọ pa wọn. Ó ní táwọn muslim bá wá ti mú àwọn tóun rọ búburú sí lọ́kàn yẹn, ó ní kó máa gé orí wọn, kó máa gé ẹsẹ̀ wọn, kó gé apá wọn, kó máa gé gbogbo ọmọ ọ̀ka wọn kélekèle.
So láti bẹ̀rẹ̀ lọ, a tún lọ sí Quran chapter 61 verse 10 to 12. Àwa lọ sí kí nìdí tí àwọn mùsùlùmí fi ń ṣe gbogbo kíní yìí gangan, àtúwá lọ síbẹ̀, inú Quran náà láti máa mú jáde. O believers,
Mùsùlùmí òdodo,
shall I guide you to a trade that will save you from a painful punishment?
Allah ń kọ́ àwọn muslim lókòwò tó máa ṣe. Ó ní sóun lè tọ́ wọn sọ́nà ìyẹn okòwò tó máa ṣe.
It is to have faith in Allah and His Messenger
Ó ní kí wọ́n ní ìgbàgbọ́ nínú àwọn Allah àti Muhammadu, ẹni àdánù, ẹni òfò, ẹni àjírí.
and strive in the cause of Allah with your wealth and your lives.
Ó ní kí wọ́n dẹ̀ máa pààyàn, kó máa jagun, kó máa gbógun ti àwọn tí ò ṣe muslim, kó máa pa wọ́n, kó máa dààmú wọn, kó máa da ayé láàmú, kó bà Sudan jẹ́, kó bà ilẹ̀ Haúsá jẹ́, Yemen, gbogbo ìlú, kó máa dà láàmú pẹ̀lú ọlá wọn, ọrọ̀ wọn, gbogbo nǹkan tí wọ́n bá ní.
That is the best. That is the best for you if only you knew.
Allah ní nǹkan tó dáa fún àwọn muslim nìyẹn tí wọ́n bá mọ̀, kó máa da ayé láàmú títí tí gbogbo ayé fi máa di muslim. Àmọ́ tí gbogbo ayé ò bá di muslim, ẹ máa dà wọ́n láàmú, kẹ́ máa pa wọ́n, gé wọn lórí, fi kẹ́ bá ayé wọn jẹ́, kẹ́ sọ lónílùú dáwóró.
He will forgive you your sins
Allah wá ní tẹ́ ẹ bá ti ń ṣe gbogbo yẹn, tẹ́ ẹ bá wá ṣe ẹ̀ṣẹ̀ kan o, lẹ́yìn tẹ́ ti pààyàn fóun, ẹ̀ pàwọn tí ò ń ṣe muslim, tó bá ṣẹ̀ṣẹ̀ kan, òun máa dáríjì yín.
And admit you into gardens under which rivers flows.
Òun á wá gbà wọ́n sí ọgbà ìtẹ̀ra níbi tí omi ti ń ṣàn, omi ṣẹlẹ̀ rú.
In the garden of eternity, that is the ultimate triumph.
Ní àlùjọ́nà. Ní ọgbà ayérayé tí wọ́n ti máa gbádùn, wọn jáwé olúborí.
Kí wá ní ìdí táwọn mùsùlùmí fi ń ṣe gbogbo eléyìí gangan gan? Kí ni Allah tún promise àwọn mùsùlùmí ìṣe tó fi ṣàṣọ pé àfi kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ máa dayé rú? Ẹ ká tún lọ sí Quran chapter 33 verse 27, kẹ́ ẹ lè rí nǹkan tí wọ́n torí ẹ̀ tán torí ẹ̀ gbé ẹ̀sìn Islam wá sí ilẹ̀ yín. Wọ́n ní Allah has also caused you to take over their land.
Ṣé ń gbọ́ o? Nǹkan tó mú tó ta fi ní Fúlàní nílẹ̀ ní Nàìjíríà lẹ́ni, ta fi ní wọn nílẹ̀ Haúsá, tí wọ́n fi délẹ̀ Yorùbá, tí wọ́n fi dé Lọrin, Allah lóhun ti gba ilẹ̀, òun ti jogún ilẹ̀ tiyín fún àwọn Muslim tí wọ́n ṣe aráàlú yẹn. Máa gbọ́ o.
Their homes.
Àti ilé yín, ó lóhun jogún ẹ̀ fún àwọn Muslim.
And your wealth.
Àti gbogbo ọlá yín, gbogbo nǹkan ọrọ̀ yín, gbogbo nǹkan ní yín.
As well as lands you have not yet set foot on.
Ó wá tún sọ fún àwọn Muslim pé ṣe rí ilẹ̀ tẹ́ ẹ̀ ti tẹ̀rí, tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ì débẹ̀ rí, òun tún ti jogún ẹ̀ fún ẹ̀yin Muslim sẹ́.
And Allah is most capable of everything.
Allah lóhun lòun kápá gbogbo nǹkan.
So ẹ̀sìn
A fi ń sọ fún yín pé wọ́n máa ń fi Islam gbalẹ̀ ní o. Fúlàní wọn ṣe ọmọ Nàìjíríà. Báwo lọ ṣe dé? Usman Dan Fodio, olórí burúkú, ọmọ àlè, ọmọ àbí ìpabẹ́, ló wá sílẹ̀ Haúsá. Tó dé ilẹ̀ Haúsá tí ń ṣe Islam fún over 800 years tí Usman Dan Fodio tó dé bọ̀, gẹ́gẹ́ bíi pé Islam wọn máa fi ń gbalẹ̀ ni. Usman Dan Fodio yà advantage yẹn pé ah, àwọn eléyìí ò mọ̀ pa ẹ̀, bó ṣe gbalẹ̀ lọ́wọ́ wọn nìyẹn. The same thing kan náà ni àwọn olórí burúkú yẹn náà ṣe dé lọrin, tí wọ́n wá bá Àfọ̀njá pé ah, bàbá, ẹ jẹ́ àwa pẹ̀lú yín. Táfọ̀njá wò pé àwọn Fúlàní olórí burúkú dẹ̀ ni wọ́n, wọn ò ní gá, wọn ò ní ro, wọn ò mọ iye tó ṣu wọn, wọn ò mọ orísun wọn, wọn ò mọ tó ti wá. Làfọ̀njá bá wò pé ah, ẹ jẹ́ àràn wọn lọ́wọ́, àmọ́ ibi tọ́mọ tiwa náà lè dé lọ́la. Làfọ̀njá bá gbà wọ́n mọ́ra. Àmọ́ torí ìfẹ́ ẹ̀sìn tí wọ́n ti kó sí baba lórí, lọ́ba sọ fún baba pé ah, Ìsìláàmù da, ayé máa ṣe Ìsìláàmù. Bàbá Àfọ̀njá ti da gbogbo nǹkan agbára wọn ti dàánù, bàbá ti dàálẹ̀. Àwọn olórí burúkú dẹ̀ ń lò gbáàdì, wọ́n ń lò fúnpá, wọ́n ń ṣoògùn dèní. Ìkànnù wọn tó wá láti Mali, ṣèbóun ló ń polówó ojú màálù 16, làpálàpá, ewé làpálàpá àfọmọ́bòtú jẹ. Ó wá kun nǹkan kan tá a fi kun. Sulaimon Farouk ọmọ Mali ni, ṣèbóun ló ń ṣe lọ́nsìn bọ̀. Wọ́n sọ fẹ́yìn Yorùbá pé ẹ má ṣoògùn, wọ́n ń dì sáàmù yín. Tẹ bá dẹ̀ pàdé àwọn Fúlàní àtàwùsá nínú mọ́ṣáláṣí, wọ́n ń lo ìfúnpá, wọ́n ń lo ìgbádìí. Àwo fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, page ẹ̀rọ ayélujára táwọn lóye òkò gbá ni. Ọmọ Fúlàní ó gbé ìbọn AK-47, ó yìn fúnra ẹ̀, nǹkan kan ò ṣe é. Wọ́n dẹ̀ sọ fáwọn Yorùbá pé ká má ṣoògùn. A dẹ̀ ti ń sọ fẹ́yìn èèyàn pé oògùn da, ẹni tó bá ń lò ló máa, ẹlòmíì ló lò ní positive, ẹlòmíì ló lò ní negative way. Oògùn da, kò sí nǹkan tó jẹ́ pé oògùn tí ò da, bó bá ṣe lò ó ni. Àwọn kan ló ń lò ní negative. Àwọn Fúlàní tó wá ń sọ fún yín pé kẹ́ má ṣe gbogbo nǹkan tó jẹ́ tiwa yìí, àwọn tiwa ló ń ṣe. Bí àpẹẹrẹ, àwọn bàbá wa máa ń rọ òjò. Tó bá dáko tó jò rọ̀, wọ́n lè pe òjò. Tó bá fẹ́ ṣe ayẹyẹ tó jò ń rọ̀, wọ́n lè mú òjò. Àwọn bàbá wa ti mọ kínní tipẹ́. Ẹ wáyé ká wò pé kó jẹ́ pa ti bẹ̀rẹ̀ níbi táwọn bàbá wa gbèdé, káwa náà ti máa ṣiṣẹ́ ìwádìí, àwa náà máa ti lọ síwájú nínú technology. Ewé tegbò táwọn bàbá wa mọ̀, káwa náà ti ṣiṣẹ́ nípa ẹ̀, iṣẹ́ ìwádìí, àti ní lọ síwájú gẹ́gẹ́ bí India àti China. Nínú tewétegbò, India àti China, àwọn ni wọ́n gbégbá rókè, tó dẹ̀ jẹ́ pé àwa ló yẹ ká wà ń bẹ̀. Nípa wọn rọ òjò lẹ́nìí sìn, àwọn òyìnbó náà ti wá ṣe technology tí wọ́n fi ń rọ òjò. Àwọn òyìnbó ló ń rọ òjò fún Saudi, gbogbo ilẹ̀ àwọn Àràbù yẹn. Àwọn òyìnbó ló ṣe ẹ̀rọ yẹn. Wọ́n máa tẹ̀ lọ sókè báyìí, tó bá ti da ojú ọjọ́ rú, lòjò dẹ̀ ń rọ̀. Àwọn bàbá wa dẹ̀ ti ní tọ́wọ́n ọmọ àlè, ọmọ àbípa bẹ́ẹ̀ dẹ̀ ti wọlé sí wa lára, tó sọ fún wa pé gbogbo nǹkan yàrá àmù ni. Láti sọ fẹ́yìn èèyàn pé Vision 2030 tá à ń sọ, iṣẹ́ gbogbo wa ni. Ilé kéwú, ẹ jẹ́ ká ti pa láti ibi pé tó bá rọ̀rẹ́ ẹ̀, sọ fún kó má ràn ọmọ ilé kéwú. Tó bá rẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, ìyá ẹ̀, ẹ sọ fún kó má ràn ọmọ yín nílé kéwú. Ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ṣẹ́, kọ́ kàwé, kọ́ ṣeré ìdárayá, káwa náà tiẹ̀ nílọ sókè, ká nídàgbàsókè nílẹ̀ wa. Ẹ wo Brazil, wọ́n mọ Brazil fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n mọ Amẹ́ríkà fún basketball, eré sísá, wọ́n mọ Jamaica, eré sísá. Kí ni wọ́n mọ àwa Yorùbá sí? Àwọn Ìlọrin fẹ́ kórí burúkú bá wa, àti Olúwo ọmọ àlè Rashidi, wọ́n fẹ́ sọ wá di ká máa tọrọ jẹ. Láfi sọ pé ẹ̀sìn kò mú nǹkan kan wá sílẹ̀ wa. Àwọn onígbàgbọ́, wọn Christian, ẹ̀sìn sọ wá dọ̀lẹ. À ń lọ ṣọ́ọ̀ṣì láti Monday di Sunday, àwà lórí òkè. Islam ó sọ wá di ká máa tọrọ bárà. Ṣé èèyàn la fẹ́ máa ṣe? Láyé sọ fún èèyàn wa pé ẹ máa ṣiṣẹ́, ká padà sílé, ká fi ẹ̀sìn lẹ̀. Kò sí nǹkan tá àdúrà ń ṣe fún yàn. So ẹgbọ́n sókè ms kàkà ṣeré àlọ́ lọ.
So Báyìí, òfin burúkú tí wọ́n fẹ́ gbé wá, tí wọ́n ń gbìyànjú àti gbé wá yìí, gbogbo àwọn tó bá ti jẹ́ bóyá tó ń díje ju ipò gómìnà àbí nǹkan kan, tó bá ti jẹ́ mùsùlùmí, tẹ́ wá rí i pé mùsùlùmí wọn yìí, bóyá alìsù náà ni wọ́n, àbí sàlàfíà ni wọ́n, àbí tìjàníyà ni wọ́n, especially tẹ́ ẹ bá ti rí wọn tí wọ́n ti ya fọ́tò pẹ̀lú àwọn apààyàn, àwọn ajínigbé, ẹ̀yin ọmọ Oòduà, Ẹ má dìbò fún wọn o. Ẹ wò dáadáa, wọ́n ń lo àwọn ẹni yìí, wọ́n fẹ́ lò wọ́n láti gbé ṣẹ̀ríà wọlé kán lè bá a pa gbogbo wa ní ilẹ̀ Yorùbá ni. Kí wàá ní nǹkan tó wà nù ṣẹ̀ríà yìí? Òun ni àwọn ìjìyà, àwọn ẹ̀ṣẹ̀ àti ìjìyà tí wọ́n ń fún àwọn ẹ̀ṣẹ̀ yẹn. Ẹ má gbàgbé, lẹ́yìn tí bá ka ṣẹ̀ríà yìí tán, mo máa ṣe fọ́nrán bí Sudan ṣe rí lénìí, torí pé ẹ̀sìn Islam yìí, gbogbo wọn ti di mùsùlùmí ní Sudan. Kí ló dé tí Allah ò gbà wọ́n lẹ̀? Nǹkan tí wọ́n fẹ́ sọ ìlú wa dà, wọ́n fẹ́ sọ di bíi Sudan. Ká dẹ̀ wo ilẹ̀ Haúsá náà bó ṣe rí, máa gbé jáde, a máa rí. Ẹ ká wo official penalties in Islam, Sharia law.
Ìjìyà tó wà nínú ẹ̀ṣẹ̀ nínú òfin Islam tó ń pè ní Sharia law, ìdájọ́ àti ẹni tó bá rúfin sí òfin Islam.
To leave Islam.
Ẹni tó bá fi Islam lẹ̀, tó lóun ò ṣe Islam mọ́.
Death by beheading.
Allah ní kó mú àdá àbọ̀bẹ, ó ní kó gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀.
Bọ́tọ́ wa máa gé, ẹ máa kàn wá ṣe bísímìláyò, Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni wọ́n á ṣe bísímìláì, ó máa mu ẹ̀jẹ̀ yẹn. Allah lóun fẹ́ mu ẹ̀jẹ̀.
Atheism.
Ẹni tí kò nígbàgbọ́, kò gbà kankan gbọ́n tiẹ̀.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpúpúpúpú.
Drinking alcohol once or twice.
Ẹni tó mu ọtí lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì.
40 or 80 lashes of cane.
Allah ní kí wọ́n nà ní ẹgba 180.
Drinking alcohol three or four times.
Ẹni tó bá ti mu ọtí lẹ́ẹ̀mẹrin àbẹ́ẹ̀mẹ́ta, ìwọ tó fẹ́ mu àṣù ọmọ Yorùbá, ó fẹ́ mu ẹnẹsí, ó fẹ́ lọ ilé ijó, ó fẹ́ gbádùn, àbó fẹ́ lọ carnival, àwa tó jẹ́ pé ijó máa ń bíjó, ayọ̀ máa ń báyọ̀ ní nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá, ó fẹ́ mutí, ó fẹ́ ṣe fàájì, kí làlá sọ?
Death.
Ó ní kó bẹ́ orí ẹ̀ sí ìdí.
Death by beheading.
Ó lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpúpúpú.
Adultery if married.
Ẹni tó ṣe àgbèrè tó bá jẹ́ pé ó ti ṣègbéyàwó.
Death by stoning.
Ha, Allah ní kí wọ́n gbẹ́ ilẹ̀, kí wọ́n rí mọ́, kó wá kó orí ẹ̀ nìkan ta. Ó ní kí wọ́n lẹ̀ lóko, kí gbogbo orí ẹ̀ fọ́ títí tí ẹ̀mí fi máa bọ́ lára ẹ̀. Wo orú ìnira tẹ́nìyẹn jẹ. Ah!
Fornication if not married.
Ẹni tó ṣe àgbèrè tó bá jẹ́ pé kò tí ì ṣègbéyàwó.
100 lashes and 1 year banishment.
Wọ́n ní kí wọ́n nà ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lè kúrò nílùú.
Rape if married.
Ẹni tó bá fi tipátipá báyàn sùn tó bá jẹ́ pé ó ti ṣègbéyàwó.
Death by stoning.
Ha, wọ́n ní kí wọ́n gbẹ́ ilẹ̀, kí wọ́n rí mọ́, kọ́ dẹ̀ lẹ́ lóko títí tí ẹ̀mí fi máa bọ́ lórí ẹ̀, tí orí ẹ̀ yẹn fi máa fọ́ ká. Ah!
Rape if not married.
Ẹni tó fipá báyàn sùn tó bá jẹ́ pé kò tí ì ṣègbéyàwó.
100 lashes plus 1 year banishment.
Wọ́n ní kí wọ́n nà ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lè kúrò nílùú.
Fighting against the Muslim jihadists.
Àwọn bí Olúwo, báwọn Olúwo ṣe jáde yẹn tí wọ́n gbé jihad dání, àwọn oníbẹ̀lẹ́nu, mufti oníbẹ̀lẹ́nu Dáúdà ọmọ lásán kejì ajá kí ajá ìjẹ́ Olúwo, àbí Sulaimon Farouk mọ́mọ́ ọ̀fà tọ́ílẹ̀tì, ọmọ àlè, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ àbí ìpàbẹ́ arọ́bàfí, àti Sàràfàdín ẹlẹ́nu wíwọ́ yẹn, ìmọ̀ràn ẹlẹ́yà, tí wọ́n bá jáde bó ṣe ń sọ pé àwọn fẹ́ ṣe jihad, ẹni tó bá lóun fẹ́ bá wọn jà, kí ni ìdájọ́ ẹ̀?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, òun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù.
Blasphemy.
Ẹni tó bá bu ẹnu àtẹ́lu Muhammadu, bí mo bá ní à, ẹ fa Muhammadu kó, ẹ fa Muhammadu kó, ẹ fa Muhammadu kó, ẹ fàyàwó ẹ̀ lọ́mú, wọ́n ní ẹni tó bá sọ bẹ́ẹ̀.
Ẹ fàyàwó ẹ̀ lọ́mú. Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni náà, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ púpùpù bí omi ṣẹlẹ̀rù.
Waging war against Allah and Muhammad.
Ẹni tó wá ń sọ̀rọ̀ nípa Islam àti Muhammadu, ẹni yẹn ti ṣígun, ó ti kọjú ogun sáàlà ni o. Allah àti Muhammadu ní kí wọ́n, kí ló ní kó ṣe fẹ́ni náà?
Death by beheading or crucifixion.
Ó ní kí wọ́n gé, ó ní kí wọ́n gé orí ẹni yẹn, òun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹni yẹn, àbí kí wọ́n wá mú igi àgbélébù kọ́ kan ẹni yẹn mọ́gi igi àgbélébù. Ah!
Causing mischief in the land.
Ẹni tó ń sọ̀rọ̀, tó ń ṣe wáàsí, bí yóò ń ka Bíbélì ni o, àbò ń sọ̀tàn Yorùbá nínú ìlú tí yóò sọ nípa Islam, kí ló ní kó ṣe?
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹni yẹn, lóun fẹ́ mu ẹ̀jẹ̀ ẹni yẹn, òun fẹ́ mú, òun fẹ́ fi ṣe cake, òun fẹ́ jẹ.
Drug smuggling.
Ẹni tó gbé egbògi olóró wọ̀lú.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí yẹn fíó.
Highway robbery with no murder.
Ẹni tó lọ jalè lójú ojú òpópónà márosẹ̀ tí kò pààyàn.
Hand and foot amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ ọ̀tún ẹ̀ àti apá òsì ẹ̀, ó di mẹ̀kúrú.
Failed highway robbery with murder.
Ẹni tó lọ jalè lójú òpópónà márosẹ̀ tó dẹ̀ tún pààyàn.
Death by beheading.
Allah ní kí wọ́n gé orí ẹ̀, lóun fẹ́ mu ẹ̀jẹ̀, òun fẹ́ fi ṣe ice cream, òun fẹ́ là.
Highway robbery with murder.
Ẹni tó tún lọ jalè lójú òpópónà márosẹ̀ tó tún pààyàn bíi Muhammadu.
Death by crucifixion.
Allah ní kí wọ́n rí ẹni yẹn tó bá máa pa, ó ní kí wọ́n mú igi àgbélébù, ó ní kí wọ́n wá kàn án mọ́.
Stealing, first offense.
Ẹni tó ṣe àfọwọ́rá, bí ó kàn jí índómì.
Right hand amputated.
Allah ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹni tó jí índómì yẹn, ó ní kí wọ́n gé ọwọ́ ọ̀tún ẹ̀.
Stealing, second offense.
Bí ó tún wá lọ jí, ó lọ jí ẹyin tó fẹ́ fi jẹ índómì yẹn.
Left leg amputated.
Allah ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀. Ṣe ẹ bá la ṣe ń design yẹn, ó ní kí wọ́n gé ẹsẹ̀ òsì ẹ̀.
Stealing, third offense.
Bí ó tún wá lọ jí búrẹ́dì tó fẹ́ fi jẹ.
Left hand amputated.
Allah ní kí wọ́n wá gé ọwọ́ òsì. Ẹ̀mọ̀ pé ọwọ́ ọ̀tún nìkan lẹ́nu yẹn kàn yìí nísìn, àbí ẹsẹ̀ ẹsẹ̀ kan.
Stealing, Stealing, fourth offence.
Ọwọ́ méjèèjì ti tán. Bí ó tún wá lọ fẹsẹ̀ jí òróró, kí Allah ní kí wọ́n ṣe?
Right foot amputated.
Allah ní kí wọ́n wá gé ọwọ́ òsì, kọ́ gé ẹsẹ̀ ọ̀tún. Ẹ máa ń rántí nílẹ̀ Yorùbá máa ń rọ̀ wọn kan tí wọ́n ò lápá, tí wọ́n ò lẹ́sẹ̀, tó máa jẹ́ mẹ́kúrú.
Stealing, fifth offence.
Tó wá ṣe ẹlẹ́ẹ̀karùn-ún, ó lọ jalè sí, kí ló sọ?
Ó lọ fẹ́, ó tún lọ fẹnu jí. Death by beheading.
Ó ní kí wọ́n gé orí ẹ̀ dànù. Aláwa ìfẹ́ bá mi tẹ̀síwájú. Wọ́n bọ̀.
Ok, ká ẹ bíbi tó soiling the Quran, bóyá wọ́n tí ó lọ mú Quran, bóyá ó lọ fàya, irú àwọn tí àwọn báwọn ṣe ń dáná sun Quran lẹ́njọ́ mẹ́ta yìí, tó bá ti lọ dáná sun Quran, nǹkan tá Allah sọ náà ni wípé death by beheading. Irú ẹni bẹ́ẹ̀, kí wọ́n sọ orí ẹ̀, kí wọ́n sọ ọ́ kalẹ̀, kí wọ́n dẹ̀ ṣe bísímìláì, kí wọ́n bẹ́ orí ẹ̀ dànù. Rejecting the Quran, bóyá èèyàn kan jalè, wọ́n wá lọ ka Quran 5 verse 38 fún yín pé, ah, wo nǹkan tá Allah sọ ní pé ẹni tó bá jalè, wọ́n ní kán gé ọwọ́ ẹ̀ ní. Wọ́n wá sọ pé láyé láyé, èmi ò kí ń ṣe mùsùlùmí, ẹ lè gé ọwọ́ ọmọ mi. Ó tún wá lọ kọ Quran sílẹ̀ lásán. Ìwọ jẹ́ kí n ṣe mùsùlùmí o. Wọ́n wá lọ mú ọmọ ẹ pé ọmọ ẹ mú nǹkan kan, bóyá ó mú bisikíìtì, wọ́n wá gbé lọ ṣẹ̀ríà court. Ìwọ wá sọ pé láéláé, ẹ lè gbé lọ ṣẹ̀ríà court, ọmọ mi ò kí ń ṣe mùsùlùmí. Ó lọ kọ Quran yẹn lẹ̀, wọ́n á gé ọwọ́ ọmọ yẹn pé ó jalè. Ìwọ tó wá kọ Quran yẹn lẹ̀ pé o ò fẹ́ kán lo Quran yẹn fún ẹ, death by beheading, wọ́n máa gé orí ẹni bẹ́ẹ̀. Abandoning prayer, ó tásìkò oorun, ó kọ̀ ó kí ẹ rí pé báyìí sí mọ́ṣáláṣí ti fọ́n. Ká ní wọ́n ti ń lo ṣẹ̀ríà ní gbogbo àwọn èèyàn tó wọ́n kọ̀ tí wọ́n ò kírun yẹn, wọ́n á kàn máa wọnúlé lọ gbé wọn. Kí ló máa ṣe fún wọn? Death by beheading, wọ́n máa bẹ́ orí gbogbo wọn. Not paying zakat tax, ó kọ̀ ó san saka ń bí à di 300,000 ni mò ń gbà lóṣù, 300,000 yóò tó ọmọ àti family. Àárọ̀ o gbọ́dọ̀ san sàkánú kínní yìí, o gbọ́dọ̀ fowó lẹ̀ fáwọn ọmọ aláìní, àwọn tá a ti gé ọwọ́ wọn, káwọn náà máa rí nǹkan kan jẹ. Ó wá sọ pé o ò lè san sàká, death by beheading. Irú ẹni bẹ́ẹ̀, wọ́n máa bẹ́ orí ẹ̀ kalẹ̀ ni. Associating partners with Allah, bóyá Ògún ni wọ́n ń ṣe ń lé yín, Ṣàngó ni wọ́n ń ṣe ń lé yín, wá tó àsìkò ọdún, ó wá ní à ẹ wo ẹ̀sìn lè sọ pé káwa máa ṣe orò ilé bàbá wa o. Ìwọ fẹ́ lọ bọ Ògún o, ó fẹ́ lọ bọ Ṣàngó o, wọ́n á ní à ó ti ń bá Allah worogún nìyẹn, ó ti ń pe Ògún lọ́lọ́run, ó ti ń pe Ògún lọ́lọ́run nìyẹn, ó ti ń pe Ògún làlá nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀, death by beheading. Wọ́n máa gbé ẹni yẹn, wọ́n á tẹ́ orí ẹ̀ sórí pẹpẹ nínú mọ́ṣáláṣí, wọ́n á dẹ̀ ṣe bísímíláì Allahu Akbar, wọ́n á dẹ̀ bẹ́ orí ẹni yẹn, wọ́n á bẹ́ ẹ kalẹ̀, torí pé Allah fẹ́ ṣe kí ni, ó fẹ́ mú jẹ. Worshiping the sun, the moon or idols, ìwọ bẹ́ẹ̀ irú àwọn bá dá wọn tó jẹ́ tó ń wá láti ìdílé èṣù, tí wọ́n ní nǹkan tí wọ́n ti bí ère èṣù yẹn tí wọ́n mọ pé tó wá ń kọrin ṣóńṣó abẹ́ ọ̀dàrà lórí agbẹ́rùlé o, àbí ṣóńṣó abẹ́, irú ẹni bẹ́ẹ̀ lọ́jọ́ ti bẹ̀rẹ̀ ṣẹ̀ríà, irú ẹni bẹ́ẹ̀, death by beheading.
Ṣóńṣó abẹ àbí ṣóńṣó abẹ. Kí làlá sọ? Allah ní kí wọ́n gé orí ẹ̀ pé òun fẹ́ mẹ́jẹ̀. Allah ní kí wọ́n gé orí ẹ̀ pé òun fẹ́ mẹ́jẹ̀.
Wọ́n á bẹ́ orí ẹ̀ Bí o kò fẹ́, wọ́n á bẹ́ kalẹ̀.
MS Baba, ṣé mo lè add sí?
Yeah, continue.
Ẹ jọ̀ọ́, ṣé lè gbé mi sí big screen? A fẹ́ wo ibi táwọn òbí sọ wípé tó bá jẹ́ ọmọ títí ẹ̀ náà ló jalè, wọ́n máa gé lọ́wọ́. Àwa ka bó ṣe máa gé ọwọ́ yẹn. Olówó Èkó, ṣe wà ń bẹ̀? Ṣe ready?
Ìyá mo wà bẹ́ẹ̀.
Sunan and Nasai 4891.
Ms ọmọ ẹrú kan ní irọ́ ni, ẹ gbé sókè, ó yẹ tẹ̀síwájú.
Sunan and Nasai 4891. It was narrated from Jabir that
Jìbí gbé wa débẹ̀ pé
a woman from Banu Makhzum stole something
obìnrin kan láti Banu ó jí nǹkan
and she was brought to the Prophet.
Wọ́n bá gbé wá sọ́dọ̀ Muhammadu, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni òfò, olórí burúkú, ọmọ àlè.
She sought the protection of Umm Salama.
Ìyẹn láti ó wá fún ìdáàbòbò Umu Salama.
But the Prophet said,
Ó lọ bá Umu Salama pé kó gbà òun, kó bá òun bẹ Muhammadu, kó ṣàánú òun. Muhammadu bá sọ fún Umu Salama pé
If Fatima bint Muhammad were to steal, I would cut off her hand.
Ó ní tó bá jẹ́ ọmọ òun Fatima tóun fẹ́ràn jù ló jalè, ó lóun máa gé ọwọ́ ẹ̀ o. Ó ní kò sójú àánú nínú Islam, Allah ò lójú àánú o. Ó lórí burúkú làlá tòun Muhammadu o.
And he ordered And he ordered her hand to be cut off.
Muhammadu bá ní kó lọ mú àdá wá, ó bá gé ọwọ́, ó bá gé fíó, ó gé ọwọ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀ làlá mẹ́jẹ yẹn. Alẹ́ ibi tó ti jí ẹyin tí Muhammadu ti gé ọwọ́ ẹni tó jí ẹyin, alẹ́ ẹni tó jí okùn tí Muhammadu gé ọwọ́ ẹ̀.
Exactly, because Yes, because Olówó Èkó, àwọn excuses táwọn Mùsùlùmí kan máa ń fún wa ni pé, ah, it depends on what the person steal.
Ó pọ̀ ńlẹ̀, báwo lẹ ṣe fẹ́ sí? Ẹ ó ní nǹkan tó máa jí wọn mọ̀ wọn mọ̀ aláwa ìfún máa sọ fún àwọn ẹlòmíì wọn torí pé wọn mọ̀ pé mo yìí sọ fún yàn kan ní bí àwọn lórí ọ̀nà ìgbà tí ń ṣètò bí wà iná bí àjẹta pé ẹlòmíì bí àtó pé àlè kalárúbáwá kò mọ̀ pé aláwa ìfún ní PhD, MS ní PhD, Àkànbí ní gbogbo ṣàṣàlẹ̀ tí ò ní nínú wa nípa nǹkan tá à ń ṣe yìí, àdìsí Kùránì, wọn ò mọ̀ ìwé wọn oríṣiríṣi because ibi tá ti kà á dé, àwọn gan mọ̀ nǹkan tó fẹ́ dé bọ̀ wọn.
Maybe it's a high quality.
Ẹ tẹ̀síwájú, ó yá.
Islam Q&A, mo ti get information yìí, so a máa wo bó ṣe máa gé ọwọ́ yẹn. So a ní ká most of it, ibi tá a fẹ́ point out la máa kà. The Prophet sallallahu alayhi wa sallam said,
Muhammadu, kí òfò àti àdánù àti orí burúkú kó máa bá ó, wípé
the hand should be cut off for the theft of a quarter of a dinar or more.
Hey, Muhammadu ní ẹni tó bá jalè ó ní ìdá tàbí wọn a máa pín ní
Èló nìyẹn? Olówó Èkó, èló nìyẹn?
Ẹ kí n calculate fún mi, how much is a dinar?
dinar. Dinar yẹn ṣòwò wa owó àwọn Lárúbáwá ni.
Quarter quarter of a dinar, quarter dinar.
That's 1/4.
Bóyá ó lè jẹ́ ká ṣe sí 50 kọ́bọ̀ o, 50 kọ́bọ̀ la máa ṣe sí lọ́dọ̀ wa.
Mo ń bọ̀, ẹ kí n kọ́kọ́ wo Ẹ continue kí n
Oye tó jẹ́, okay, ẹ jẹ́ n continue, wọ́n á sọ fún wa tó TMS bàbá ti ready. Ó ní the hand should be cut off for a quarter of a dinar or more.
Muhammadu ní ẹni tó bá jalè yẹn, ó ní kó jẹ́ nǹkan tó jí báyìí bí i 250 ní 50 kọ́bọ̀, ó ní ká gé ọwọ́ ẹ̀.
Narrated by Al-Bukhari, Al-Hud 6921. Ẹ̀yin tẹ́ fẹ́ reference.
Ali Buhari àdìrúdú ló ń ṣàlàyé ló wọ́n fún yín, ẹ̀yin tẹ́ bá ní irọ́ ní ibi tá a ti ń kà lọ fún yín yẹn.
The Prophet said, cursed, sorry, the Prophet cursed the thief because he is corrupt element in the society.
Muhammadu, olórí búkú, ẹni òfò, ẹni àdánù, ó ń gbé olè ṣépè torí pé olè yẹn jí nǹkan.
And if he is left unpunished,
Ó ní irú olè yóò máa dàdúgbò láàmú táwọn bá filẹ̀ tí wọ́n fìyà jẹ o.
His corruption will spread and infect the body of the Ummah.
Muhammadu ní tó bá fi olè ilẹ̀, ó ló máa da, ó máa bàlú jẹ́ o, ìbàjẹ́ yẹn dẹ̀ máa wọ ara àwọn mùsùlùmí tó kù. Olórí olè náà gbàyàn nímọ̀ràn.
He said, "May Allah curse the thief who steals an egg and has his hand cut off."
Ṣé ẹ̀ ń gbọ́ o? Muhammadu wá ń gbé olè tó olè, ó ní kí Allah bá òun fi olè tó jalè, kó bá òun fi eré olè tó jí ẹyin. Ẹyin ni arákùnrin yẹn, ẹyin kan o. Lọ́wọ́ lọ fi o tí Mùsùlùmí kan bá máa sọ, á ní ó ní nǹkan tí wọ́n ń ṣe, ó ní nǹkan, olè yẹn jí ẹyin, ó dẹ̀ tún jí okùn.
Or steals a rope.
Ah.
Or steals a rope and has his hand cut off.
Ó ní tó bá jí ẹyin àbí ó jí okùn, Muhammadu ní kẹ́ gé ọwọ́ ẹ̀. Àwọn àfáà ní ó ní nǹkan tó ń sọ.
Al Nawawi said in his commentary on Sahih Muslim,
Alinawawi ń fi àfikún nínú Sahih Muslim pé
Al Shafi, Abu Hanifa, Malik, gbogbo àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin ṣá.
Gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin náà àwọn panu pọ̀ pé
Only the hand should be cut off from the wrist.
Yípa wọ́n ní kó gé ọwọ́ yẹn. Ah, àwọn pípé ìdájú.
Where the hand meets the forearm.
Ah, wọ́n níbi tí ọwọ́ ti kan bí ìgúnpá, wọ́n ní kó gé. Ah.
Al Qurtubi said all the scholars said the hand should be cut off from the wrist.
Alikutubi náà fi kún, wọ́n ní gbogbo àwọn scholar ìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin náà ti panu pọ̀ pé wọ́n kọ́kọ́ gé ọwọ́ yẹn sínsẹ́ àgégé ni wọ́n máa dé gígé sẹ́.
Kán gé láti jọ ọrùn ọwọ́.
Ẹ já filẹ̀ ń bẹ̀.
Ẹ kọ́ gé gígé ní sẹ́.
At least ibi tí mo fẹ́ point out nìyẹn ni pé Muhammed fúnra rẹ̀ sọ pé tó bá jẹ́ ọmọ tòun ni, òun náà á gé lọ́wọ́.
Ó ga o.
Kíní yẹn dẹ̀ wà very heartbreaking somehow.
So tó bá jẹ́ Kuwait dinar, 4,000 ní sí náírà, but tó bá jẹ́ Saudi Arabia, tó rọ́mọ Saudi ni, so ₦357 to 1 riyal. So now, so a quarter of 357 yẹ ṣe rí pé kódà téèyàn bá jí biscuit, wọ́n máa gé ọwọ́ ẹ̀ ní nínú Islam. Téèyàn bá jí biscuit, nǹkan tá Allah sọ ní pé kán gé ọwọ́ ẹ̀. Meanwhile, tẹ́ bá wá later lọ ṣe investigation, tẹ́ wá rí pé ọmọ yẹn kó ló jí kinní yẹn, lẹ́yìn tẹ́ ti gé ọwọ́ ẹ̀, ṣe fẹ́ lẹ ọwọ́ ẹ̀ padà ni? Ìbẹ̀rẹ̀ máa ṣe wọ̀nyí pé olórí burúkú òun ni Allah, bá ṣe jẹ́ ni Allah. Ẹni tó bá dá nǹkan ò lè sọ pé kán máa bà nǹkan jẹ́. Ṣe get? Allah ò dá nǹkan kan, ẹni òfò ni, irọ́ lásán òun ni. Wọ́n kàn gbé Allah yìí wá láti wá fi ba ilẹ̀ adúláwọ̀, láti wá fi ba ilẹ̀ wa jẹ́ ni. Ẹ̀sìn fún àwọn olórí burúkú ni. Ẹ lè rí èèyàn rí kan kó máa ṣe Islam, èèyàn rí kan ẹ lè rí kó máa ṣe Islam.
Mr Habib, ẹ kálẹ́, ṣé wà ń bẹ̀?
Mr. Malik Sójú, ok.
Ẹ kálẹ́ o.
Ẹ Mr Malik, ẹ kálẹ́. Mr Habib, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o, ṣé dáadáa lẹ́wà?
Dáadáa la wà, dúpẹ́. So ètò táwọn ṣe lénìí ni pé a ní kí ni Sharia law ní, òfin wo ló ní tí Nigeria constitution ò ní? Tí ò bá yẹ kí gbé Yorùbá yẹn lẹ dáadáa, kí ni Sharia law fi dájú òfin tá à ń lò nílùú wa, lórílẹ̀‐èdè wa lọ, ìyẹn Nigeria constitution? Kí ló fi dájú lọ? Ṣé òfin Nàìjíríà, ṣé ó mú olówó àbí ṣé ó mú mẹ̀kúnnù nìkan, kò mú olówó? Ìyẹn àkọ́kọ́. Ìkejì, Sharia law tí wọ́n fẹ́ gbé wá fún wa, ṣé àwọn aláìní nìkan ló máa mú ni àbí pẹ̀lú àwọn olówó àbí pẹ̀lú ìjọba? Torí ilẹ̀ Haúsá, a fi ṣe case study, wọn ò tí ì mú olóṣèlú kan rí, wọn ò dẹ̀ tí ì mú olówó kan rí. Ìyẹn kan. Ìjẹ́ nínú òfin Nàìjíríà, obìnrin tó bá ṣe àgbèrè, àmọ̀dájọ́ tó wà fún. So nínú ṣẹ̀ríà, ìdájọ́ tó wà ń bẹ, ṣé ìdájọ́ tó láàánú ni? Torí wọ́n máa sọ pé Allah ọba aláàánú ni, tó dẹ̀ ní kí wọ́n gbẹ́lẹ̀ kọrí ẹnìyẹn mọ́, kọ́ pa kọ́lẹ̀ ló kó pa. So ẹ lè bá wa sọ sí, ẹ ṣe.
Ẹ ṣeun gan lórí atótónu yín. Àkọ́kọ́ ni pé topic tẹ́ kọ yìí, òun ni mo kọ́kọ́ fẹ́ dá sí. Màá padà wá fèsì lórí ntẹ̀ wí ẹni sìgìdì ni Allah.
No, topic tá a nílẹ̀ mo ti sọ fún yín yẹn, ìyẹn kan wà right topic bí àìtọ́ ti kọ́lẹ̀ lánàá.
Topic tẹ́ ní.
Topic ṣẹ̀ríà yẹn ní nílé ni òun là ń sọ. Ẹ ṣe.
Ok, ohun tí èmi fẹ́ fàyọ, Òun ni pé gbogbo ohun tí ṣẹ̀ríà mú wá fún wa nílẹ̀ Lárúbáwá, ibẹ̀ ni wọ́n ti ń lò, ìtorí ọba tó dálé ayé mọ̀ pé kì í ṣe gbogbo ìlú tóun dá sábẹ́ sánmà yìí ní Lárúbáwá gbà ni wọ́n gbà kẹrin. Ọlọ́run náà mọ̀ pé àwọn ẹ̀dá oríṣiríṣi lòun dá sáyé ní ó lè jẹ́ kó rọrùn fún ọba Allah tó dá àwọn ìran oríṣiríṣi kó wá lófin tí àwọn èèyàn ò nígbàgbọ́ sí. Kí náà ń pè ní ṣẹ̀ríà? Ìgbàgbọ́ lákọ̀ọ́kọ́ ní sí ìwé tó gbé ṣẹ̀ríà yẹn kalẹ̀ ká tó lè la fẹ́ lo ṣẹ̀ríà yẹn lé àwọn ẹ̀dá tí ń bẹ nínú ìlú yẹn lórí. Ẹ lọ wò ló ti bá ń lo ṣẹ̀ríà dáadáa, ẹ kíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ wọn mùsùlùmí ni wọ́n jẹ́. So òfin olóka fún Yorùbá pé Yorùbá bá ṣe àgbèrè kí wọ́n bá wí báyìí báyìí báyìí. So kò sí Yorùbá ò bá
Ok, ẹ jẹ́ no, ẹ jẹ́ no, ẹ jẹ́ ń dá yín lóhùn, ẹ jẹ́ ń dá yín lóhùn. So mi mọ̀ bí ẹ ṣe ń wá bí ní tẹ́ bá ti wà bí níbí báyìí, ọ̀rọ̀ Islam là ń sọ. Mo á sọ general pé civil, gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Nàìjíríà, tí ọkọ bá káyàwó ẹ̀ tó ń ṣe àgbèrè, ẹ máa gbẹ́jẹ́ ń dá yín lóhùn. Tí ọkọ bá káyàwó ẹ̀ tó ń ṣe àgbèrè, tó bá lọ sí àgọ́ ọlọ́pàá, ìdájọ́ tó wà ní pé adájọ́ máa béèrè pé aṣọ sanwó rẹ̀, á lóun sanwó rẹ̀, wọ́n á dẹ̀ ṣèdájọ́ pé ṣé ò fẹ́ fẹ́ mọ́, kí ló dé tó fi ṣe nǹkan tó ṣe? Wọ́n á dẹ̀ fine bí àwọn máa yà wọ́n ni, wọ́n á pín wọn yà. Ìdájọ́ ilé ẹjọ́ nìyẹn. So ìyẹn dẹ̀ tẹ́ gbogbo wa lọ́rùn, ó jẹ́ civil law tí gbogbo wa fẹ́. So àwa ń béèrè pé irú nínú ṣẹ̀ríà, kí ni ìdájọ́ tó wà fún obìnrin tó ṣe àgbèrè?
Ohun tí mò ń wí fún yín náà ní tún máa tún wí.
Mo ti ẹ máa mo ti dá yín lóhùn, ẹni sùúrù, mo ti dá yín lóhùn.
Ìdí ni pé ṣẹ̀ríà
Ẹ mọ̀ pé ju wá pé kí ni ìwé tó wà fúnlẹ̀ Yorùbá no, ẹni sùúrù, mo ti dá yín lóhùn pé bí ìdájọ́ yìí ṣe wà nílẹ̀ Yorùbá, mo ti máa gbọ́ mo ti sọ fún yín.
ṣe rí ṣẹ̀ríà ẹ má bínú.
So kí ni ìdájọ́ ṣẹ̀ríà? Ẹ máa gbọ́, kí ni ìdájọ́ ṣẹ̀ríà fún obìnrin tó ṣàgbèrè?
Ok, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí ṣẹ̀ríà táwa ń wí yìí kò kàn yín, ó kan ẹni tó gba Ìsìláàmù gbọ́ tó sì gba Kùránì gbọ́.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ń dá yín lóhùn, ẹ jẹ́ ń dá yín lóhùn, ẹ ní sùúrù.
Ẹ understand?
Ẹ̀hún Mr. Habib, tí family mi bá gba Islam tó jẹ́ Yorùbá, ṣé kò kàn mí tí wọ́n bá pa?
Tó jẹ́ tó jẹ́ pé ó ń bẹ nínú ìlú, tó jẹ́ ó jẹ́ pé ó ń bẹ nínú ìlú tán ti ń lo ṣẹ̀ríà.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ gbogbo ìtẹ́ ẹ ní sùúrù, ẹ wọ́n ti ń lo ṣẹ̀ríà, family mi wá gba Islam, ó wá ṣàgbèrè, so kò kàn mí? Ṣé kò kàn mí nìyẹn? Ẹ tí ìdá, ṣé kò kàn mí?
Ẹ ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
Mo ní ṣé kò kàn mí àbò kàn mí?
Family yín, family yín gba Islam, ó ń bẹ nílùú tí wọ́n ti ń lo ṣẹ̀ríà, ó wá hùwà tí ó kàn yín.
Tó gba Islam, Mo kàn ní mo fẹ́ kẹ́ ṣó ti kàn mí àbí kò kàn mí? Ẹ ṣó kàn mí báyìí àbí kò kàn mí? Ẹ ṣe. So fún ti àwọn ọmọ Yorùbá wa tí wọ́n yìí wà nínú Islam, òun lè làwọn sọ̀rọ̀ fún afẹ́kọ́ mọ nǹkan tí ṣẹ̀ríà jẹ́ àti tí Islam jẹ́ ni mo ṣe ń ẹ̀hẹ́.
Ó kàn yín. Ṣẹ̀ríà gbé kalẹ̀.
So obìnrin tó bá ṣe àgbèrè, ẹ kọ́kọ́ ẹ jẹ́ ẹ jẹ́ adélẹ̀ náà, ẹ jẹ́ adélẹ̀, ẹ nípa Islam ló máa ń sọ ń bí.
Ẹ sẹ́mi náà sẹ́mi náà lè béèrè béèrè? Ṣé mo lè béèrè béèrè kan kí wọ́n fún yín lésì? Ẹ òun náà mo
Ẹ máa gbọ́. So obìnrin tó ṣe Obìnrin tó ṣe àgbèrè, kí ni ìdájọ́ ẹ?
òun náà ni Islam náà mo fẹ́.
Ṣe.
Ẹ má bínú, ṣé èmi náà lè béèrè béèrè kan kí wọ́n lọ síbi ìdájọ́ òun lójú ẹsẹ̀?
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ nípa Islam ṣe.
Ṣé ẹ yọ̀ǹda fún mi? Ẹ ń tà ń sọ̀rọ̀ lé lórí náà ni.
Ẹ nípa Islam
Mo fẹ́ bí yín, Ọlọ́run níjẹ́ ó ṣẹlẹ̀. Mo fẹ́ bí yín, Ọlọ́run níjẹ́ ó ṣẹlẹ̀ sí yín.
Yes.
Tí ìyàwó yín bá ṣe àgbèrè, ẹ má bínú, tí ìyàwó yín bá ṣe àgbèrè, òfin olè yín lè lò fún?
Òfin wo mo fẹ́ lò? Mo máa kọ́ra wálẹ̀ nínú mi ìdẹ́jà náà.
Ẹ má dẹjà o. Ìyàwó yín tó ti bímọ tó ti bímọ fún yín, ó wá ṣe àgbèrè, òfin olè lò?
A máa kọ́ra wálẹ̀ bí àìsàn síjọba. Ẹ ìjọba ní civil law náà ni.
Ok, òun lẹ́yìn ó lò àbí? Ok, gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà.
Ìdájọ́ ò lẹ́yìn fẹ́ lò? So ok, ẹ máa jẹ́ wọ́n àjùsẹ́yìn.
Gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà.
Ẹni sọ, mi ti dáhùn, mo ti dáhùn tèmi. Tí ìyàwó tí yín bá ṣe àgbèrè, yìí jẹ́ Muslim, kí ni ìdájọ́ tẹ máa lò pẹ̀lú òfin ṣẹ̀ríà? Ẹ sọ bí ìdájọ́ yẹn ṣe jẹ́ fún wa. Kí ni ìdájọ́ ṣẹ̀ríà lórí ẹ̀?
Ní tilẹ̀ ń tọ́lọ́hún, ní tilẹ̀ ń tọ́lọ́hún, èmi náà yọ̀ǹda ẹ̀fọ́ lọ́hùn ni ní ó kò lábẹ́ òrùlé mi ni ní tilẹ̀ ń tọ́lọ́hún.
So ẹ tẹ̀lé ṣẹ̀ríà mọ́? Ẹni sọ, ẹ tẹ̀lé ṣẹ̀ríà.
Ah, Ẹ má gbọ́ mi, ẹ má gbọ́ mi yé. Mo sọ fún yín gbà tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo sọ fún yín gbà tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
No, ẹ máa gbọ́, Muslim, ẹ máa gbọ́, Muslim lẹ́yìn, ẹni sọ̀rọ̀. Muslim ní ẹ̀yin, ṣẹ̀ríà dẹ̀ ló fi yín. Tí ìyàwó yín bá ṣe àgbèrè,
Mo ti sọ fún yín pé ìlú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà, ìlú yẹn.
àáfà ok, ẹ jẹ́ ṣé báwo máa yé yín. Ok, àáfà, ẹni sọ̀rọ̀, wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá ló jẹ́ ká máa ṣètò tá à ń ṣe. So ṣẹ̀ríà wọ́n ti ń lò, ìyàwó yín wá ṣe àgbèrè, kí ni ìdájọ́ ẹ̀ nínú òfin ṣẹ̀ríà? Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Mo wá fẹ́ bọ́ síbi ìdájọ́ yẹn fún yín báyìí. Ṣẹ́rí Quran kan tó lè níyàn ṣe àgbèrè Mò ń bọ̀.
Ìdájọ́ tó máa ṣe fún ìyàwó yín.
Kí wọ́n tó lè níyàn ṣe àgbèrè nínú Islam, Islam ní ẹni tó bá rẹ́ni tó ń ṣe é lọ́wọ́, kó lọ wẹ́lẹ́rìí àkọ́kọ́, kó wẹ́lẹ́rìí kejì.
No, tó bá jẹ́ obìnrin ni wọ́n fi tipátipá bá sùn, ṣe máa fún wa lẹ́rìí?
Kí wọ́n ka ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
No, ẹni tó bá fipá bá sùn nìyẹn ló máa lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá.
Ok, nínú òfin nínú òfin Ok, nínú òfin ọ̀hún tí wọ́n fi tipátipá bá sùn kọ́, wọ́n káyàn báyìí pé èèyàn gorí obìnrin báyìí, kì í ṣe obìnrin rẹ̀, obìnrin olóbìnrin, obìnrin olóbìnrin.
Tó ń ṣe àgbèrè.
Islam ní ẹ lọ wẹ́lẹ́rìí ẹni tó kọ́kọ́ rí yẹn, ẹni tó kọ́kọ́ rí yẹn kó lọ wẹ́lẹ́rìí.
Ẹ máa gbọ́, wọ́n ti wá ẹ ní sùúrù, wọ́n ti mẹ́lẹ́rìí, ok, wọ́n ti mẹ́lẹ́rìí mẹ́jọ wá. Ìdájọ́, kí ni ìdájọ́ tó máa ṣe fẹ́ nìyẹn?
Ẹ ẹ ẹ ẹ ní sùúrù náà ni ẹ ní Ẹ ní sùúrù ní kẹ ẹ ń
Ẹ kàn ń ẹ má kí ni ìdájọ́ yẹn?
Ẹ̀yin náà dáhùn béèrè kẹ́yìn náà fẹ́ jọ́lẹ̀.
gbọ́ tèmi, èmi ń gbọ́ tiyín.
Wọ́n ní tí wọ́n bá ṣàgbèrè, kí ní Ìsìlámù nìkan ṣe? Simple.
Òun ni mo ní Islam ní pé kẹ kọ́kọ́ lọ wẹ́lẹ́rìí kìíní, kẹ wá kejì, kẹ wá
Ọ̀nà tí wẹ́lẹ́rìí
Wọ́n ti wá
kẹta, kí wọ́n jọ
mẹ́jọ,
rẹ́lẹ́rìí,
fojú gán ní rẹ̀.
ọ̀nà tí wá gbogbo ẹlẹ́rìí, kí ni kán wá ṣe fún
wọ́n ti rẹ́lẹ́rìí mẹ́rin, wọ́n ti rẹ́lẹ́rìí mẹ́rin, wọ́n ti rí gbogbo ẹlẹ́rìí, kí ni ìdájọ́?
Ẹ ṣe.
Islam wa ní bọ́ọ̀dù nazar lórí ẹ̀.
Kí ni ìdájọ́?
Ó ní n tí ó lè bí, ẹ máa gbọ́ mi, ó ní n tó lè bí irú àgbèrè tó ṣe tí ìdájọ́ fi bọ́ sí bíi pé Ẹ farabalẹ̀, mi ń sọ̀rọ̀ ṣẹ̀ríà fún yín ni, n tún tẹ́ fẹ́ kẹ́ n tẹ́yìn fẹ́ kí n tú nǹkan mò ń tú, mò ń sọ̀rọ̀ ìmọ̀ ọbẹ̀ fún yín ni.
Kí ni ìdájọ́? Ẹ sọ dájọ́.
Obìnrin yẹn, ó ní n tó lè dìrọ̀ mọ́ n tó ṣe yẹn ọdún mẹ́ta.
Àfa, ẹni sùúrù, ṣẹlẹ̀ fún wa lẹ́rìí nǹkan tẹ́ ń sọ, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Gbogbo ohun tí mo fẹ́ sọ fún yín náà ló lẹ́rìí.
Ẹ yẹ fún wa, ẹ fún wa lẹ́rìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Gbogbo ohun tí mo fẹ́ sọ fún yín ló lẹ́rìí.
Ẹ fún wa lẹ́rìí ẹ tèmi tó gbé èmi tèmi jáde, fún wa lẹ́rìí ẹ jọ.
Ok, àkọ́kọ́ ẹ̀rí mi ni pé Islam ní pé bẹ́ẹ̀ bá ká obìnrin tó bá ń ṣe àgbèrè, tẹ́ bá sì rẹ́ lẹ́rìí méjì mẹ́ta.
No, ẹ̀rí tẹ máa mú jáde, àfa, ẹni sùúrù náà.
A ti sọ yẹn mẹ́nu kúrò nù yẹn bàbá yìí náà.
Ẹ mú ẹ mẹ́rìí jáde, ẹ mú ẹ̀rí jáde. Quran abadis là ń sọ náà, ẹ má kàn wọ́n. Ṣé ẹ ti gẹ́tì nǹkan tá à ń sọ ni? Ẹ mú ẹ̀rí Quran abadis, ẹ mú jáde, èmi máa fún yín ládìí sínsìn. Ẹ ṣe. Ṣé wà ń bẹ̀? So ìdájọ́ yẹn ló ń dojú ti àwọn ará bí.
Hello? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ mú ẹ̀rí jáde, ẹ àgbẹ̀yàn mẹ́rìí jáde.
Ṣé ń gbọ́ mi? Ẹ sí Súrọ́tù Nur, àyà ẹlẹ́kejì. Ẹ̀rí mi ni ẹ sí Súrọ́tù Nur, àyà ẹlẹ́kejì.
Ta ló lè bá wa ṣí Kúránì, ẹ jọ̀ọ́?
Ètò láyé èèyàn lè gbé wá ni.
Ok, mo lè, ok, ẹgbẹ́ mi sí screen. Suratu Nur àbí?
Mm.
Àyà kìlọ̀.
Àyà ẹlẹ́kejì.
Mo ń bọ̀. Ok, òun lè sà, ó yẹ ká.
Ọ̀dà. Qur'an jọ yé wa wípé bẹ́ẹ̀ a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run Allah sọ pé az-zaniyatu waz-zani, obìnrin tó bá ṣe ìnàbì, waz-zani, àti ọkùnrin tó bá ṣe àgbèrè, fajlidu kulla wahidin minhuma mi'ata jaldatan, ẹ fún ọ̀kọ̀ọ̀kan nínú wọn ní mi'ata jaldatin, ní ẹgbàá 100. Ẹ̀gbọ́n tí Ọlọ́run ọba wí, obìnrin tó bá ṣe àgbèrè àti ọkùnrin, Allah sọ wípé obìnrin tó bá ṣe àgbèrè àtọkùnrin tó bá ṣe ìnàbì, ẹ fún àwọn méjèèjì ní ẹgbàá 100.
Allah Allah.
Wala ta'khuzukum bihima ra'fatan, la ta'khuzukum bihima ra'fatun fi dinillah in kuntum tu'minuna billahi wal yawmil akhir. Ó ní ẹ má ṣe gba ìṣìpẹ̀ wọn pé ẹ fẹ́ yáàfin wọn tó bá jẹ́ pé ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run àti ọjọ́ ìgbẹ̀yìn. Waliyashhadu adhabahuma ta'ifatun minal mu'minin, kí àwọn igun àwọn mùsùlùmí kí wọ́n dúró nígbà tẹ́ bá ń fìyà jẹ wọ́n lọ́wọ́, kí wọ́n lè jẹ́rìí rẹ̀. Ohun tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ ní sangilítì ni káwọn èèyàn wá tọwọ́ bọ̀, kí wọ́n wá lọ yẹ̀yà ìyà tó yẹ kí wọ́n fi jẹ̀yàn, káwọn èèyàn lọ ṣẹ̀ṣà rẹ̀ fúnra wọn. Kẹ́yìn wá rò bóyá ń pé ẹ̀ṣà táwọn èèyàn ṣe yẹn ni òfin Ọlọ́run. Èyí tọ́lọ́run wí lèmi kà fún yín yìí, àkánùwé méjì.
Bàbá gbólówó Èkó ẹni tí ká tán ẹ dá lóhùn.
Èyí tọ́lọ́run wí.
Ètò láyé, mo mọ̀, mo máa dẹ́ni ẹ lóhùn, mo máa dẹ́ni ẹ lóhùn. So nǹkan tó fẹ́ béèrè ni pé so àfa ẹ àfa ẹ ní sùúrù náà, àfa àfa ẹ ní sùúrù, àfa, ẹ ní sùúrù.
Tẹ́ bá lè fún mi láǹfààní gẹ́gẹ́ bí ìṣe, tẹ́ bá lè fún mi láǹfààní gẹ́gẹ́ bí ìṣe.
So àwọn tí wọ́n sọ mí báyìí, ṣé àwọn tí wọ́n ti ṣègbéyàwó ni àbáwọn tí wọ́n ti ṣègbéyàwó?
Ẹ ṣe púpọ̀. Ṣẹ́rí gbà táyà yìí wá, kò ṣàlàyé ọ̀rọ̀ ìgbéyàwó. Ìṣesí yẹn gangan ló sọ̀rọ̀ lé lórí. Ìṣesí yẹn ń tán pè ní ìnàbì náà ni Kùránì là mọ́lẹ̀ pọ́nbélé.
No, àfa, ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ nínú àyà yìí, ẹ mọ̀ pé nínú àyà yìí, àfa, nínú àyà yìí, àwọn tí wọ́n ti ṣègbéyàwó ló ń sọ̀rọ̀.
Láyé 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 láyé, kò ṣàlàyé ìgbéyàwó ń bí. Gbogbo àfáà ló lè jáde wá ń sì máa sọ pé kò ṣàlàyé ìgbéyàwó ń bí. Ó ní àzàníyẹ tó wà zani, àgbèrè ló wí, kò sọ ẹni ṣègbéyàwó, ẹni ò ṣègbéyàwó.
Mo ní ṣé ẹ gbọ́ ni ẹ mo ní àwọn tí wọ́n ti ṣègbéyàwó, ẹni sùúrù náà, àwọn tí wọ́n ti ṣègbéyàwó tí wọ́n ṣe àgbèrè ló ń sọ.
Èmi wá ń bi yín pé àyà yìí sẹ́ ẹbẹ́ yìí náà rí ẹgbẹ́ wá nísìnyí.
Ṣé kàkà tẹ̀síìrì kó lè fi dá yín lójú? Ṣé kàkà tẹ̀síìrì kó lè fi dá yín lójú?
Èmi sọ fún yín pé gbogbo àfáà, ẹ máa gbọ́ mi, mo sọ fún yín pé gbogbo àfáà tó ń kó lè
Torí mi ní ìdí máa lọ gbé wá. Ẹ ṣé ká ẹ jẹ́ ká gbé tẹ̀síìrì wà náà. Ah, ṣé mo ti ẹ jẹ́ ká má bàa jiyàn náà.
Èmi sọ fún yín pé gbogbo àfáà tó ń kó lè túṣẹ́ ntọ́lọ̀ ń wí.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa náà, wọ́n ní ṣé kí wọ́n gbé tẹ̀síìrì rẹ̀ jáde ẹ̀dẹ̀ ńlẹ́yìn tá lẹ́yìn.
Ẹ lọ gbé Ẹ lọ gbé tafsir wá. Èmi lèmi, èmi náà lèmi.
Ẹ ṣe ètò láyé, ẹ jẹ́ fún wa ní tẹ̀síìrì, ó wà ń bẹ Ibn Abbas, ó pọ̀.
So lẹ́yìn yẹn, a máa fún yín ní ibi tó ti ṣèdájọ́ wọn tó ti ṣègbéyàwó pé tó bá ṣe àgbèrè, ó ní kó pa wọn ni.
Tọmọ èèyàn ṣe ìdájọ́ tọmọ èèyàn ṣe àbí tọ́lọ́run ṣe?
Ẹni sùúrù Kílẹ̀ ẹ jẹ́ kàkà náà táànà bí àtàlà àjọsọ ni máa fún yín ní sùúrù. So nínú ibẹ̀ náà, ó ní àwọn tí wọ́n ti ṣègbéyàwó náà, ó ní kó ná wọn ní ẹgbàá 100 náà ni. Bọ́ wá ní tó bá ti ṣègbéyàwó ní kó pa wọn. Ṣóyè yín? Máa fi hàn yín. So ètò láyé lè fún wa ní tẹ̀síìrì ìtàkà tó ń sìn. Tó bá fún wa, máa fi hàn yín ibi tó ti ṣèdájọ́.
Láti wá sí.
Tẹ́ bá ti tẹ Quran 24:2, ẹ máa fi x, ẹ máa tẹ tafsir, ó máa gbé jáde. Ìdí tá a fi sọ pé àfẹ́ ṣèrìà ni ẹ̀yin náà ẹ̀ wò, kó wá pa èèyàn kan, kó tó pa ẹnì kejì, kó pa ẹnì kẹta, wọ́n máa pa gbogbo òlù tán. Ms ò tí ì ṣetán ni. Adeleke, tẹ́ bá wà ń bẹ́ẹ̀, lè send request kẹ́ wá bá wa gbé Quran jáde àtàbí.
Kí lẹ wí?
Ẹ bá wa gbé Quran jáde, ẹjọ́. Òkè dàpọ̀ ti dé.
Quran wo? Ètò láyé
Quran 24, Quran 24:2, tafsir ẹ̀ la fẹ́ lò.
24 verse 2, ṣé tafsir ní kí n gbé wá?
Ẹ tafsir ẹ̀ mo fẹ́ fi hàn wọ́n pé nínú Quran yẹn, àwọn tí wọ́n ti ṣègbéyàwó ni wọ́n sọ.
Ibn Abbas. Ok, wọ́n yà wọ́n ti gbé wá.
So àfáà ṣe ti rí iṣẹ́ máa wò báyẹn.
Ẹ má kà á, mò ń gbọ́ yín.
The
No, ṣe mo kàn fẹ́ kẹ́ rí pé àwọn tí wọ́n ti máa rí ni.
The adulterer and the adulteress
Àwọn alágbèrè àtàwọn alágbèrè
who are unmarried
tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n ti lọlé ọkọ ṣùgbọ́n tí ò tí láya,
and have not been married before.
Tí wọ́n ti ṣègbéyàwó rí, wọn ti lọlé ọkọ rí, wọn ti láya rí, ṣe ń gbọ́?
Ṣé nǹkan tá a fẹ́ yọ ń bẹ̀ nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ní kó fún ní ẹgbàá 100. So ẹ ṣe ètò láyé, ẹ fún wa ní Sahih Muslim 1690A.
Sahih Muslim 1616 16.
1690A.
90.
Yes, sir.
Sahih Muslim 1690A. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap níbi space yẹn, ẹ jọ̀ọ́.
Àwọn tap yẹn tiẹ̀ ló gan, ó ló gan, kọ́ bá wa.
Ẹ mọ̀ nǹkan táfà yìí sọ tó wá yà mí lẹ́nu. Àfà yìí wá ní ká má mú ìtọ́ àwọn ọmọ ènìyàn kọ jáde o. Àmọ́ àwọn pé ṣùgbọ́n àwọn ọmọ
Èèyàn ló ń
Ok, ẹ ti gbé.
ènìyàn náà ló kọ Quran àti
Èèyàn ló ń ṣòfin, èèyàn ló kọ Quran, èèyàn ló ń sọ̀rọ̀ ńbẹ̀ náà.
Nítorí pé àwọn gangan náà mọ̀ ẹ́ pé èèyàn ló kọ Quran.
Èèyàn ló kọ, èèyàn ló ń ṣòfin.
Rárá o.
Wọ́n ní Ubada bin Asamit reported,
Àfà àwọn ti gbé jáde, ṣe máa wò báyìí sìn. Ubada ibn Asami ń ṣàlàyé pé
Allah's messenger said,
Muhammadu òjíṣẹ́ Allah wípé,
"Receive teaching from me, receive teaching from me.
Ẹ gba ẹ̀kọ́ látọ̀dọ̀ mi, ẹ gba ẹ̀kọ́ látọ̀dọ̀ mi.
Allah has ordained a way for those women.
Allah ti pàṣẹ fún ìyí àwọn obìnrin yẹn o.
When an unmarried male commits adultery with an unmarried female,
Ṣé ń gbọ́? Tí ọkùnrin tó bá ṣe àgbèrè pẹ̀lú obìnrin tí ò tí ní yá, tí ò tí fọkọ, ó túmọ̀ sí pé ọkùnrin yẹn àpọ́n ni, obìnrin yẹn náà àpọ́n ni. Ó túmọ̀ sí alágbèrè and alágbèrè tí wọ́n bá jọ ṣàgbèrè pọ̀.
They should receive 100 lashes and banishment for one year.
Ṣé ní ìdájọ́ yẹn? Wọ́n ní kí wọ́n nà wọ́n ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lé wọn kúrò nílùú fún ọdún kan gbáko.
And in case of married male committing adultery with a married female,
Gbàm. Wọ́n wá ní ẹni tó ti obìnrin tó ti lọ́kọ àti ọkùnrin tó ti níyàwó tí wọ́n bá ṣe àgbèrè, àgbèrè and àgbèrè, kí ni ìdájọ́ o?
They shall receive 100 lashes and be stoned to death.
Wọ́n ní Wọ́n ní kí wọ́n kọ́ lù wọ́n ní ẹgbàá 100, kí wọ́n dẹ̀ gbẹ́ ilẹ̀, kí wọ́n rí wọn mọ́, kí wọ́n lẹ̀ wọ́n lóko pa títí tẹ́lẹ̀ máa fi bọ́ lára wọn.
Sincerely speaking,
Àfa, ẹ lè ṣe máìkì yín tó bá wà bẹ́ẹ̀.
àwọn òfin Allah yìí, pẹ̀lú nǹkan tí Allah ń sọ, yóò yẹ kí ẹ gbọ́ mọ̀ pé Allah is a very, very useless and crazy deity. You cannot be given this kind of òfin. Irú Allah wo lélẹ́yìí?
Olórí burúkú pọ́nbélé lẹni tó sọ ọ̀rọ̀ yìí. Ẹni tó bá pẹ́ Allah ló sọ ọ̀rọ̀ yìí, ẹni olórí burúkú pọ́nbélé ni.
Ẹni tó dá ẹ̀mí, tó fúnyàn lẹ́mìí, kò lè sọ pé kán gba ẹ̀mí lẹ́nu èèyàn láyé láyé. There should be a better way of resolving an issue, kì í ṣe bí kákú.
Ẹ ṣé ìyàwó Allah lọ
Naam, ṣé à ń gbọ́ra wáyé báyìí?
Mo ní ṣé à ń gbọ́ mi báyìí?
Aláyanjú náà ní ṣìgìdì àlá mi ìmọ̀ nǹkan tó kàn pẹ̀lú ìyàwó níyàwó tó bá sùn.
Mo ní ṣé à ń gbọ́ mi báyìí?
Àfa, ìgbóhùn sókè. Bẹ́ẹ̀ni.
Ṣé à ń gbọ́ mi? À ń gbọ́ mi báyìí? Èmi ń sọ fún yín pé Hadithi tó
À ń gbọ́ yín. Àfa ẹ́ kí ló ṣàdísì?
Hadithi tó bó ṣe wá nínú hadithi pé wọ́n ní kí wọ́n pa wọ́n, àmọ́ àyà Kùránì ó gbé wá ní ṣangélétí.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi yóò?
Àfa, mo ní Kùránì yẹn, àwọn tí wọ́n tí ní tí wọ́n tí fẹ́ra wọn ni. Mo tún fún yín lẹ́rìí náà nínú tẹ̀sí. Ah.
Mo sọ fún yín pé kì í ṣe àwọn tí ò tí ì fẹ́ra nìkan. Ń ka òfin kan fún yín nínú àwọn òfin tó ń bẹ fún ìjìyà rẹ̀.
Hello, bàbá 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 Habib, bàbá Habib, ẹjọ ẹ ní sùúrù.
Níbo lẹ ti fẹ́ kà á? Níbo lẹ ti fẹ́ kà á?
Ẹ ní sùúrù.
Mò ń gbọ́ yín.
N tẹ́ ẹ̀ ń sọ fún wa báyìí nílé ni pé kò sí òfin pé kán rí obìnrin mọ́lẹ̀, kán fi òkò já orí ẹ̀ nínú Islam tó bá ṣàgbèrè. Ṣé ohun tẹ́ ẹ̀ ń sọ nìyẹn?
Òfin pé kéèyàn ó fìyà jẹ ó yàtọ̀ sí òfin kí wọ́n fi okùn já orí rẹ̀.
No, no, no. Bẹ́ẹ̀ni, ó dà pé mo ní fídíò yẹn. Ms ẹjọ, ẹ lè wá fóònù mi kẹ́ bá fi play látọ̀.
Ẹ má lọ gbé fíìmù wá, ẹ má lọ gbé fíìmù wá bí kẹ́ fi ṣẹ̀rí o.
Fíìmù kọ́. Ìdájọ́ tó ṣe ní tó ṣe ní Saudi, wọ́n mú obìnrin kan, wọ́n rí mọ́lẹ̀, wọ́n pa.
Ẹ̀yin wà ń dúró nígbà tí wọ́n ṣe ni àbí fíìmù tí wọ́n
Ọmọ wọn kan ọmọ tá a wò tá a rí. Ah, ọ̀gá o.
Ṣé wà ń bẹ̀ ńgbà tán ṣe ni àbí fíìmù tán fi sórí TikTok lẹ?
Àfà Àfà, wọ́n múwèé yín wá sí i, wọ́n kàwé yín jáde, ẹ̀yin wá ní ẹ̀yin o, ẹ̀yin sọ yí pé tálẹ̀ ẹ̀yin tẹ̀ ń sọ yí pé
Èyí tọ́lọ́wọ́n ọba wí lèmi àti yín jọ ń kà yẹn, ẹ understand me? Kì í ṣe wọ́n ń kàwé mi jáde, mi kọ́ mo kọ̀wé.
mi lọ́lọ́run ọba wí.
Èyí tí Allah sọ lèmi kà jáde fún yín, mo sì fẹ́ fún yín lẹ́rìí mi ń bíbí.
Nínú bó lẹ ti fẹ́ mẹ́rin yẹn jáde náà ń bí yín bó lẹ ti
Uqubatul bikri gairu mutazawwij. Ẹ bẹ́ẹ̀ láàfáà kan, ẹ láàfáà kan tó kéwú tó wà lórí òpó yín tó lè máa gbọ́ bí mo ṣe ń kà wọ́n.
But àfáà yín ò parọ́ bẹ́ẹ̀ yẹn parọ́ náà.
Gbogbo tíra Gbogbo tíra kọ́ lẹ lè
Ọyún Muslim correct.
Ẹ máa gbọ́ mi, èmi ò bóyín, èmi èyí ṣe sọ̀rọ̀ síyàn.
Kò sẹ́ni tó bú yín bí báyìí náà, kò sẹ́ni tó bú yín náà.
Ẹ̀yin bẹ́ẹ̀ èmi ń sọ fún yín pé ẹ lè gba àdìsí tó bá wù yín wọlé.
Ó tà ń sọ pé ẹni sùúrù àfà. Ẹdún ṣé àdìsí yìí ẹdún náà àdìsí yìí ẹni sùúrù àfà.
Àwa àáfàá fúnra wa Gbogbo àdìsí kọ́
Àfà, ẹni sùúrù, àdìsí yìí, ṣé ẹ gba àdìsí yìí gbọ́ lẹ́ ń sọ àbí ẹ sọ ká gbọ́?
gbogbo àáfàá gbogbo àdìsí.
Ok, àfà, ẹ gba àdìsí yìí àbí ẹ jẹ́ ká ṣe báyìí. Àfà kan wà ń sálẹ̀, ẹ dúró náà, ẹni sùúrù.
Èmi ò bá wọlé. Èmi ò bá wọlé, kì í sì ṣèmi làkọ́kọ́ àáfàá tí ò kí ń gba àdìsí mi wọlé.
Ẹdún ẹ jẹ́ ká béèrè ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àfà àgbà.
Èmi kọ́ làkọ́kọ́ àáfàá tí ò kí ń gba àdìsí mi wọlé láàrin gbogbo àwa Lárúbáwá.
Ẹni sùúrù. Àfà àgbà, ẹ kálẹ̀.
Àwọn Lárúbáwá gan máa ń kọ àdìsí lẹ̀ tí ò bá ti wá fákọ̀ǹtọ́ lọ́wọ́n ọba wí.
Ẹni sùúrù ẹni sùúrù. Àfà àgbà, ṣé wà ń bẹ̀?
So kí ni ntọ́lọ́hún wí lèmi kà fún yín.
Àfà àgbà, Mr Habib, ẹni sùúrù ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àfà. Mr Habib, ẹni sùúrù, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àfà àgbà kó sọ ìdájọ́ yìí fún wa. Àfà àgbà, ṣé wà ń bẹ̀? Ẹ kálẹ̀.
Àgbà, ẹ bá wa tọmọ ẹ kí yẹn jọ.
Àfà àgbà, ẹ kálẹ̀, ṣé wà ń bẹ̀? Òkè àgbà wọn ti bọ́lẹ̀. So wọ́n ní àwọn gbàdísì, mi ò dẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, mi ò mọ̀ bí wọn náà ti ń kọ́ àdísì tiwọn. So gbogbo ọmọ Yorùbá, ṣe ti rí ìdí tá a fi sọ pé a fẹ́ ṣẹ̀ríà lọ nílẹ̀ wa? Ìgbà tá ti ń ka nǹkan tó wà nínú ṣẹ̀ríà lọ lọ ti wá ń níta
Èmi èmi gẹ́gẹ́ bí n tí mo kà lórí àyà yẹn, wọ́n ní uqubatul bikri ghayru mutazawwij.
Assalamu alaikum.
Àmì àlékún àsálámù.
Aleykum salam. Ok, àfáà ní Mr Nazi, ẹ kalẹ̀, bàbá mi máa pè mí.
Ẹ Ẹ mo ń ṣe àfa, but mùsùlùmí ni mí, mo sì ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Èmi kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ àfa yẹn ni. So bí àfa yẹn ṣe ń sọ, to be sincerely speaking, Kùránì yàtọ̀, àdìsí yàtọ̀. Mo sì máa ń sọ fún àwọn ẹlẹgbẹ́ mi ní mùsùlùmí pé ẹ lè ka, ẹ lè máa gbé àdìsí pé ọ̀rọ̀ ànábì ni, ọ̀rọ̀ ànábì ni àdìsí, bọ̀ kò ń ṣe gbogbo àdìsí ní ọ̀rọ̀ ànábì. Ànábì gan sọ fúnra rẹ̀ pé irọ́ pọ̀, àwọn irọ́ wà tó pọ̀ nínú ọ̀rọ̀ tí tó jẹ́ pé mo ń gbà látọ̀dọ̀ rẹ̀. Èyí tó lẹ́rìí pé àdìsí kan wà tọ́lọ́run jẹ́ kí n lè rí evidence. Mo mọ̀ pé ẹ máa ń fẹ́ evidence ní gbogbo nǹkan tí ẹ bá sọ. Àdìsí kan wà tó sọ pé tí ànábì sọ sallallahu alaihi wasallam sọ pé anything tí anybody bá fẹ́ kọ nípa rẹ̀, kó máa jẹ́ nǹkan tó bá wá látẹnu rẹ̀. Gbogbo nǹkan tí ẹ bá kọ tó jẹ́ nǹkan tó pé ẹ kọ́ láti ìta kí mo máa tó like ànábì describe lórí pé Quran nìkan ló jẹ́ ultimate nǹkan tó yẹ ká máa kọ́kọ́ gbà ká tó máa gbà pé any other hadith. Ẹ rí i pé most of the some of the Muslims, ẹ rí i pé àwọn Quraniyun, ẹ rí i pé Quran nìkan mo gbà tó mo ti mọ̀ pé àwọn hadith yẹn, mo ti àwọn hadith yẹn pọ̀ tó jẹ́ pé àwọn míì wà tó jẹ́ ìdójútì, tó wà ní ìdójútì sí Islam, tó gbogbo àwọn ọ̀rọ̀ many many ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Aisha nìsí, Nana Aisha tí mo sọ pé Ànábì sallallahu alayhi wa sallam tó fẹ́ Nana Aisha ní 6 years, tó bá sùn ní 9 years. Èmi gba hadith yẹn bọ́ taratara, nítorí kí ni? Tá a bá lọ wo history dáadáa, kò sínú hadith o, but tá a bá lọ wo history, á rí i pé Nana Aisha ó ní ẹ̀gbọ́n tó jẹ́ Asma.
Asma'u bin kìíní tẹ́lẹ̀ pé mi ń ṣe àfà, but at least I have a little knowledge.
Brother mi, a ti yanjú Pẹ̀lú hello sir, a ti yanjú ọ̀rọ̀ Aisha láti ìjẹta tó ti padà clear. So ọmọ ọdún 6 náà lànà bí fẹ́, so ẹ lọ síbòmí ẹ jọ̀ọ́.
Ètò láyé bàbá ẹ tiẹ̀ fi wọ́n lẹ̀, eléyìí náà lọ́wọ́ máa padà sílé. So ẹ̀wọ̀n àfa Mr. Nasi, Mr.
Èmi ń try Èmi ń try láti classify hadith sí Quran fún yín.
Nasi, ẹ má bínú. So ẹni Mr. Nasi, ẹ mọ̀ Mr. Nasi, ṣe sẹ́yìn náà ẹ gbà dìtì yábì ẹ gbà?
The thing is, a máa kọ́kọ́ wo báwo ni hadith ẹ̀ ṣé ó sahih àbí kò sẹ́ tó tẹ́ bá tẹ́ bá rántí.
No, mo mọ̀ tẹ́ bá gbà mí ò fọ́ọ̀sẹ̀ fún yín. Mo fẹ́ fún yín, mo fẹ́ sọ nǹkan mi fún yín. Ṣé ẹ gbà dìtì yábì?
Well, bí àfáà yẹn ṣe sọ, Quran lákọ̀ọ́kọ́ tẹ̀lé.
Ok, so ẹ jẹ́ wọn sọ èyí tí mo fẹ́ sọ fún yín. Ṣe ti gbọ́ àdìsí yìí rí? Muhammadu ní wọn ò gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ àyàfi lórí nǹkan mẹ́ta kan. Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Lórí nǹkan mẹ́ta, èwo ń bẹ̀ ni ẹ lè láyé mi.
Ṣáà bí sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀? Ó ní wọn ò gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ mùsùlùmí sílẹ̀ àyàfi lórí nǹkan mẹ́ta kan. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Just like I said pé mi ṣá Mi lè sọ torí pé mi kò ń ṣe gbogbo àdìsí mo gbọ́ tó ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ní àdìsí lẹ fẹ́ gbé wá, kò ń ṣe Quran.
Ṣáà bí sọ bẹ́ẹ̀, ṣó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀? Ms ẹjọ́ lè máa gbé jáde. Ànábì sọ pé wọn ò gbọ́dọ̀ àfa Habib, ṣé lóòótọ́ ni ànábì sọ bẹ́ẹ̀?
Tó ọ̀rọ̀ tí a mọ̀ pé
Àfa Habib.
Ah, àdìsí èmi máa ń gbọ́ sọ kò ń ṣe gbogbo àdìsí.
Ẹni sùúrù sà, ẹni sùúrù. Ṣé ànábì ní pé kí wọ́n pààyàn fún àwọn nǹkan kan àbí sà?
Bẹ́ẹ̀ ni, òfin wà kí wọ́n pààyàn. Ẹni bá pààyàn, kí wọ́n pa á. Ẹni bá pààyàn, kí wọ́n pa á.
Ó yá, kí wọ́n tó mú ẹ̀rí yẹn dé.
So òfin wà nínú Islam tó lè mú yàn pààyàn.
Kí wọ́n tó mú ẹ̀rí yẹn dé nínú Àfáà, ẹni sùúrù.
Bó ṣe wà nínú Islam ló ṣe wà nínú òfin ló ṣe wà nínú òfin ìjọba náà.
Àfáà, ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́, kí wọ́n tó mú ìyẹn dé. Àfáà bíbù.
Mo wà pẹ̀lú yín.
Àfáà bíbù, ẹni tó bá fi ìsìlámù lẹ̀, kí ni Kùránì ní kí wọ́n ṣe fún?
Gbogbo ẹnu mo fi wí fún yín ní pé Kùránì ò ní kí wọ́n pa ẹni bá fi Islam lẹ̀. Gbogbo ẹnu mo fi wí fún yín.
Quran.
Ẹni bá fi Islam lẹ̀. Gbogbo ẹnu mo fi wí fún yín.
Quran, Quran.
Àmọ́ ẹ má gbọ́ mi.
Ṣẹ̀rí
Ẹ má gbọ́ mi.
No, kí ni òfin ṣẹ̀ríà?
Èmi ò ṣe
Òfin ṣẹ̀ríà, kí lòfin ṣẹ̀ríà sọ?
Quran ọ̀tọ̀. Ṣẹ̀ríà Quran ọ̀tọ̀.
Ẹ má gbọ́ mi. Èmi ò ṣí Kùránì fún yín tí màá fi jẹ́rìí pé wọn ò gbọ́dọ̀ pa ẹni tó bá fi Islam lẹ̀.
So ẹ wo bí ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, wọ́n ti má dìsìn yẹn dé.
Èmi ò ṣí Kùránì fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n ti má dìsìn yẹn dé.
Kí ni Ọlọ́run á sọ lọ́kùnrin wọlé ẹ̀dín fún? Ọlọ́run sọ pé kí kálukú máa ṣe tiẹ̀ tọ́lọ́run bá lè sọ bẹ́ẹ̀.
Mr Mr Nasi, wọ́n ti mú àdìsí dé. Mr Nasi, ẹ jẹ́ ká kà.
Tọ́lọ́run bá ní ká pààyàn ní lakum dinukum waliya din ṣe wá jáde.
Ó ṣe wá
Mr Nasi, ẹ jẹ́ ká ka nǹkan tó mú.
Nígbà Ọlọ́run ní ká pààyàn.
Ah, ó ga ọ. Ẹ wo, ẹ jẹ́ ká máa ṣòdodo o. Ẹ jẹ́ ká máa ṣòdodo.
Pípa yẹn ó di compulsory.
This is Sahih Bukhari 6878.
Ok, ẹ jẹ́ lọ.
Narrated Abdullah.
Abdullahi ṣàlàyé pé
Allah's messenger said,
Muhammadu òjíṣẹ́ Allah wí pé
the blood of a Muslim who confesses that none has the right to be worshipped but Allah and that I am his apostle cannot be shed except in three cases.
Muhammadu ní wọn ò gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ Muslim kankan sílẹ̀ o, àyàfi lórí nǹkan mẹ́ta kan.
In Qisas for murder.
Ṣé à ń gbọ́ o? Ẹni tó bá jẹ́ pé ó pààyàn, ó pààyàn, mùsùlùmí tó bá pààyàn.
Mùsùlùmí. A married person who commits illegal sexual intercourse.
Ṣe ti rí bíbá yẹn? Muslim tó ti ṣègbéyàwó tó lọ fẹ́yàn, wọ́n lọ bá pọ̀ lọ lájọṣepọ̀ pẹ̀lú yàn kan, ó jẹ́ méjì.
And the one who reverts from Islam, apostates and leaves the Muslims.
Àti ẹni tó jẹ́ Muslim tẹ́lẹ̀ tó wá lóun ò ṣe Ìsìlámù mọ́. So ah, Mr Abibu ti japa. So Mr Nasi, ẹ lè tẹ̀síwájú báyìí.
Mr Nas, ẹ̀yin ẹ má sá o, network Abibu ni o.
Sá fún ṣẹ́rù ń bà ní, má bẹ̀rù náà.
Ẹ kálẹ́.
Ẹ sì ní sùúrù, ẹ jẹ́ kí Nas dá wa lóhùn. Mr Nas, Mr Nas yìí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Ṣẹ́yìn náà fẹ́ gbé bẹ́ẹ̀ ni wàhálà máa wà dé báyìí o.
Mr Nas.
Okay, sorry, sorry, ṣe ń gbọ́ mi báyìí?
Olówó Èkó, kí lẹ wá dì sáwọn èèyàn lọ́rùn báyìí?
Ṣe ń gbọ́ mi báyìí? Kí ni ẹ̀ mú tí mo ti yọ?
Àti gbọ́ yín, Àti gbọ́ yín, àti gbọ́ yín.
So ṣe rí hadith tí ẹ̀ka yìí, as long as kò sẹ́ẹ̀rí ẹ̀ nínú Quran sẹ̀, mo ti máa ń sọ fún gbogbo àwọn Muslim ẹgbẹ́, any hadith tó bá jẹ́ pé kò sẹ́ẹ̀rí ẹ̀ ní Quran, hadith yẹn àkọ́kọ́ wò.
Bàbá ẹgbẹ́ ẹnu dákẹ́, ẹ̀ka àdìsí kí àdìsí sọ.
Ẹ má làágùn jìnnà, ẹ má làágùn jìnnà.
Nìyẹn.
Ẹ
Tí
Ṣé ẹ̀yin ò tún gbàdí tẹ́lẹ̀ ìgbọ́lẹ̀ sọ ni?
Tá a bá fún yín ní ẹ̀rí ẹ̀ nínú Kùránì ńkọ́?
Ṣe mọ̀ pé ṣe mọ̀ pé Ẹ̀hẹ́n, ọ̀ya, ẹ fún mi lẹ́rìí nínú Quran pé anybody tó bá jẹ́ pé
Tá a bá fún yín lẹ́rìí ẹ̀ nínú Kùránì, ẹ̀ máa wà satisfy àbí?
Mo máa wà satisfy ibi tí mo sọ wípé
Alright.
So ẹ̀hẹ́n, ẹ̀hún ètò láyé ẹ tó lọ gbé jáde, ẹ ṣe báyìí.
anybody
Ẹ̀hún Mr Nasi, ẹni tó bá jalè, kí ni ìdájọ́ ẹ̀? Ẹni tó bá jalè, kí ni ìdájọ́ ẹ̀?
Ẹni tó bá jalè, ìdájọ́ ẹ̀ ní Quran, bó ṣe mi ò ṣe understand bó ṣe wà ní pé kí mo gé lọ́wọ́, but tefsir ó wà lórí
Bẹ́ẹ̀ni. So ẹ má fi bọ ẹni sùúrù náà, ẹ má fi bọ̀ sí iná. Ah, ẹni tó jalè, Kùránì ní kí wọ́n gé lọ́wọ́, àbí?
Ṣe mọ̀ pé ó kàn dàbí
Ẹ dáhùn, ẹni Kùránì ní kí wọ́n gé lọ́wọ́ ṣèbí?
Ẹ ṣe mọ̀ pé òwe ni gbogbo òwe ni
Ẹni sùúrù, Mr. Abẹ́fẹ́.
Òwe tún ní Kùránì
gbogbo ọ̀rọ̀ Ọlọ́run.
Òwe tún ni.
ni. Ah, ah, kí ló dé?
Òwe ni. Ah.
Òwe ní náà.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Ah, ṣé mo pé ẹ̀yin náà Yorùbá náà ló sọ pé kí báwo ṣe máa ń pọ̀ òwe, mo ti gbàgbé. Ṣé ẹ tọ́lọ̀ bá sọ̀rọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe nǹkan tí èèyàn kàn lè èèyàn kàn lè wọn.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Iwájú ló lọkọ̀ ìwà mi lọ, ẹ̀yìn kọ́ ló lọkọ̀ ìwà mi lọ.
Ẹ̀yìn ṣálálá yìí wà wọ́n lọ Wọn ò mọ. Ah, òwe ni Kùránì.
Ọ̀rọ̀ Kùránì tún ti wá di òwe báyìí.
Àfa, ó yá, ó yẹ ká ẹ̀ka nǹkan sọ mi.
Ẹgbọ́n sókè, Mr. Nancy.
Oh, sorry.
Ó yá.
Ẹ tún kẹ́ Mi ì rí dáadáa, mi ì rí dáadáa.
Ẹgbọ́n sókè.
Ṣe
Ẹ máa rí, ẹ̀yin lẹ́ máa ka eléyìí, ẹ̀yin lẹ́ máa kà.
Ah, ó wà Sorry.
Àfẹ́ kó jẹ́ ẹ̀yin lẹ́ máa kà. Gbogbo nǹkan tá ń kà fún yín, ẹ ní ẹ gbàgbọ́.
Ojú Ẹ fún mi ní bá àyà yẹn, Quran what?
Sura wo lélẹ̀? Sura wo lẹ gbé jáde?
4, Quran 4 verse Suratu Nisa verse 15 16.
Àwa náà ti ń ṣe Kùránì bíbá yìí, àti ń ṣe Kùránì. Ní sọ̀rọ̀ láti jáde. Àwa náà ti ń ṣe Kùránì bíbá yìí, àti ń ṣe Kùránì jáde.
Hello, ṣé ń gbọ́ mi?
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Tí àyà bá sọnù, àyà lè máa fi rí. Táyà bá sọnù, àyà lè máa fi wá.
Tí Kùránì bá sọnù, tẹ̀síìrì
Kùránì lè máa fi wá.
Kùránì bá sọnù.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sir?
Ó yẹ ká wọ́n ti bá yín gbé sí.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sir?
Wọ́n ti bá yín gbé sí.
Ṣé ń gbọ́ mi?
Ó yá, ó yá.
Wọ́n ti bá yín gbé sí.
Ẹ mi ì rí dáadáa, mo pé kẹ́ fún mi ní verse yẹn, Quran what? Quran what, sir?
Ah, Quran 4 verse 15, verse 15. Quran 4 verse 15.
Hello sir, ṣé ń gbọ́ mi?
Suratu Nisa.
Quran 4:15, ẹ jẹ́ máa yín kó táìpẹ́ tẹ́ ẹ bá gbọ́.
Ẹ ṣe.
Okay, Quran 4:15.
Tí network bá dà, ẹ wo Ẹ wo comment.
Quran 4:15.
Ẹ wo comment, ẹ má worry, ẹ wo comment.
Quran 4:15. Okay. Quran 4:15, okay.
A ní pàápàá nẹ̀sìn wa ní ká pa gé lọ́wọ́, fọ́ ojú ẹ̀ ní Islam, kọ́ pààyàn, kọ́ géèyàn lọ́wọ́, kọ́ fọ́yàn lójú, kọ́ gé ọrùn èèyàn, bí Islam ṣe rí nìyẹn. Ẹ rí mọ́lẹ̀ ẹ̀lẹ́ ló kó pa ẹ̀sìn tàjẹ̀ sílẹ̀.
Suratu Nisa'i.
15.
Àyà àyà 15.
Mọ àgbákò Àgbákò ni ẹ̀sìn yìí o.
Àwọn gan mọ̀ wọn láwọn ò béèrè tó yìí, èyí tá a máa fún wọn. Ẹlẹ́bèrè tó yìí, ẹ̀ka ẹ̀ka ẹ̀ka.
Mr. Nas, ṣe ti rí?
Wíníwíní lójú orogún ni ó ń wẹ́, ó wẹ́ gan. Assignment wọ́n ń wá wọn tí ì rí.
Àfa àgbà ti padà sókè.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́ mi báyìí?
Wọ́n ti ń gbọ́ yẹn yá.
So mi ì rí sura, but nǹkan tí mo understand pé
Ẹni sùúrù, ẹ sùúrù àbáwọ̀ sọ̀sọ̀ nù.
Ẹ má rojọ́ fún wa o, ẹ má rojọ́ kankan fún wa o.
Ẹ bá mi tí ó bá ti lọ sí ibi
Àbí ìyàwó Ọlátúndùn ṣẹlẹ̀ bá wa gbé jáde lọ́dọ̀ yín, wọ́n ní kò kílẹ̀ lọ́dọ̀ ètò láyé ló ń sọ.
Mr. Nas, ṣé kò sí Kùránì? Ṣé kò sí Kùránì?
Ètò láyé wọ́n ní Kùránì yẹn ò kílẹ̀ lọ́dọ̀ yín. MSL gbé jáde Quran 4:15. Ẹ rí kẹ́ ẹ gbọ́dọ̀ ká.
Ṣé kò Mr. Nas, ṣé ẹ̀ ní Kùránì lọ́wọ́ ni?
MS.
Mo ń rí díẹ̀ díẹ̀, those who can, God of mercy.
God of mercy. God of
Ó dà pé gàrà gíga, ẹ jọ̀ọ́, ẹ bá mi kà, mo ń rí dáadáa, but mi fẹ́ máa kà kà.
Ẹ̀yin lẹ́ máa ka eléyìí torí gbogbo nǹkan la ti ń kà fún yín tẹ́ gbàgbọ́, ẹ̀yin lẹ́ máa ka eléyìí o.
Òyìnbó ń kà.
Ẹ ok, wọ́n ti gbé mi dé, ó yá, ẹ ṣe.
Okay, as for, okay, mo ti ń rí eléyìí. As for those of your women who commit illegal intercourse, call for witness from among yourself. If they testify, confirm offenders to, sorry o, The offender to their homes until mama
Offender, the offenders. Páyín, ẹ sọ Yorùbá, ọ̀dì páyín tí tó fi máa kú.
Okay, until they die or Allah ordain different way to them. Okay, so those of women who commit the sinful act, Therefore, have four witness from among you. So if they testify, then confess those women to their homes until death overcome them. Okay, now from this ayah nísìn, from the understanding of things. Ẹ rí pé Yes, bí òwe náà bọ́, ẹ jẹ́ n explain fún yín.
Òwe ní àbí?
Ẹ rí pé Four witness, four witness has to be there.
Òwe ni. Ah, ok, ẹ ṣé bàbá olówe.
Four witness has to be. Ìtorí ẹ̀ náà àfáà yẹn sọ fún yín pé anything tó bá jẹ́ four witness has to be there.
Ẹni sùúrù ẹni sùúrù náà, ẹni sùúrù.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Now 100 witness ti wà ń bẹ̀, 50 witness ti wà ń bẹ̀, ọ̀ràn ti wá rí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn, kí ni wọ́n ní kán ṣe fún wọn ni wọ́n ń béèrè.
Kí ni kí wọ́n ṣe fún according to Quran, if actually there is four witness and the four witness is confirmed, which is very torí Rasulullah sallallahu alaihi wasallam ó mọ nǹkan tí ó sọ Before you can even see that four witness.
Ọ̀gá Sọ̀nbí Sọ̀nbí o Sọ̀nbí if it's Sọ̀nbí to key to key. Ẹ fi before you can see, wọ́n ti rí ẹlẹ́rìí.
Nígbà àlàyé Ó ti kà á sìn.
Okay, well, màá fẹ́ kí ẹ mọ̀ pé fídíò kan wà tẹ́ sọ pé ẹ fẹ́ show tí àfa kan gbọ́.
Ọkùnrin nǹkan tó kà nínú àyà yìí láti kó tú fún wa, kí ló sọ pé kán ṣe fẹ́ nìyẹn nínú àyà tó kà á sìn?
Ẹ jọ kí ẹ lè drop máa yìí jàre.
Bàbá, ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kọ́kàn tún pẹ̀lẹ́nu wọn.
Gbogbo ayé gbọ́.
Kí ni wọ́n ní kọ́ ṣe ń sìn? Ẹ mọ̀ pé ní ẹgbàá àdìsí gbọ́ adẹ̀tí fún yín nínú Quran. Kí ni ìdájọ́ tá là sọ?
Mi sọ pé mi gbà àdìsí gbọ́, kò ń ṣe gbogbo àdìsí mo gbàgbọ́ kò ń ṣe gbogbo àdìsí mo gba àdìsí gbọ́, kò ń ṣe gbogbo yín.
Mo rí pé ẹ̀yin gan ẹ má ẹni sùúrù, ẹ̀yin gan ìjẹ́ Yorùbá yín ẹni sùúrù, ìjẹ́ Yorùbá yín ojú ń tì ẹ̀yin gan ò lè dárú ẹjọ́ yẹn pé kọ́ lọ pààyàn tó ṣàgbèrè bọ̀ torí pé ó jàlá ó wúwo lẹ́nu yẹn, ẹ̀yin gan ò fẹ́ sọ jáde. Kí ni Allah sọ fún obìnrin tó bá ṣàgbèrè? Kí ló ní kó ṣe fún ṣẹ̀ríà tó fi mú wá sílẹ̀ wà lélẹ̀, Quran tó gbé wá lélẹ̀, kí làlá ní kó ṣe?
Yes, according to yes, According to the Quran statement tí Allah sọ ni pé tí wọ́n bá rí four witness, ẹ̀yin náà sì testify pé yes, four witnesses testify that that Yes, pé kí wọ́n pa, yes, that is the fact that Allah said in the thing.
Àti wọ́n ti rí ẹ tẹ̀síwájú. So nǹkan tí mo wá fẹ́ ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ béèrè, nǹkan tí mo fẹ́ béèrè, ṣé ẹ̀yin fẹ́ rú nǹkan báyìí nílẹ̀ Yorùbá kí wọ́n máa pa àwọn èèyàn?
No, the reason is that
Ẹ̀yin ò fẹ́ ẹ fẹ́ second chance àbẹ fẹ́? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, téèyàn bá ṣẹ̀, ṣe fẹ́ fún ẹlẹ́ṣẹ̀ ní second chance àbẹ fẹ́ kọ́ pa? Èwo lẹ̀yin fẹ́?
Of course now, of course, second chance gbọ́dọ̀ wà now. Second chance gbọ́dọ̀
No, kí lẹ̀yin fẹ́? Ẹ má ẹ mo fẹ́, ẹ máa gbọ́, mo fẹ́ mọ̀ ẹ̀yin, kí lẹ̀yin fẹ́?
And the thing is, ṣe mọ̀ pé kò ń ṣe àwọn èèyàn àwọn èèyàn máa ń ṣe mistake gan.
No, mo mo kàn mo fẹ́ gbọ́ tọ̀dọ̀ tí yẹn ní sùúrù náà tọ̀dọ̀ tí yín bẹ́ẹ̀ jọ ẹ máa gbọ́, ọmọ Yorùbá lè mi, ṣẹ́yìn fẹ́ kí wọ́n fẹ́ nìyẹn second chance kó má pa àbẹ fẹ́ kó pa?
Ṣe pé nǹkan tí tó bá nǹkan tó bá ti ń ṣẹlẹ̀. Ah, kí wọ́n fún second chance ni now. If second chance gbọ́dọ̀ wà now.
Ẹ ṣe ṣe rí pé ẹ̀yin gan ẹ̀dá ẹni sùúrù, ṣe rí pé ẹ̀yin gan dájú láti Muhammadu lọ? Ìdí tá a fi sọ pé àfẹ́ Islam nílẹ̀ Yorùbá mọ́ gangan lélẹ̀, tó bá pààyàn sí yàn mélòó ló máa wá pa?
The thing is
Ẹ ṣe.
The thing is, ṣe understand nǹkan tí mo ń try láti explain pé ọ̀rọ̀ Ọlọ́run bí òwe ni. Tá a bá wò dáadáa tó bá Ok, Allah, ok, ọ̀rọ̀ Allah bí òwe ni.
Ọ̀rọ̀ Allah Allah ò kì í ṣe Ọlọ́run sà.
Mr. Nasi.
Tá a bá wò dáadáa tó bá jẹ́ pé tó bá jẹ́
Ó yá bami bami Mr Nancy, ẹ jọ̀ọ́, ẹ bá wa pa òwe márùn láti inú Kùránì, òwe márùn láti inú Kùránì.
Òwe ẹ ṣe wọ́n pé mo sọ wípé mùsùlùmí ní bọ̀ mi ń ṣe àfà.
Mo ní kẹ́ pa òwe márùn, òwe márùn láti inú Kùránì, ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́ rí.
Mr. Nasi.
Òwe márùn nínú Quran.
Pẹ̀lú ẹ̀rí tí ọ̀rọ̀ Allah tó jẹ́ bí òwe.
Kò sí nǹkan tó fẹ́ bá àwọn arábìnrin sọ, wọn lè gbọ́.
Ẹ ṣe rí òwe tí mo sọ, òwe bíi pé ọ̀rọ̀ Allah ó kàdà pé kí àgbàlagbà sọ̀rọ̀ fún yàn, tí àgbàlagbà bá sọ̀rọ̀ fún yàn ẹ ló sọ.
Bami mo ní kẹ́ ẹ pa òwe márùn, ẹ pa òwe márùn láti inú Kùránì pẹ̀lú ẹ̀rí. Ó tán, ó tán.
Òwe márùn, ah, èwo ni mo lè try sọ pé mi ń ṣe àfà láti kí n há Quran mi, no, mi
Mọ̀lẹ́kù Ẹ̀yà fèsì ọ̀rọ̀ ṣì ní ọ̀ṣẹ́ yà lọ yìí.
Ó dẹ̀ ní pé ọ̀rọ̀ Allah bí òwe. Báwo ló ṣe pé ọ̀rọ̀ Allah bí òwe? Ọ̀rọ̀ Allah tó wà nínú Kùránì, ó dẹ̀ lè pa òwe márùn báyìí tá là á pa.
No. Ẹ ó wà, but mi kàn mọ́ ẹ sọ pé kí n fún yín lẹ́rìí, mi mọ́ specific sura, but mo mọ̀ pé there is in my mind.
Pa òwe ẹ pa márùn ní òwe Allah.
Nǹkan tá a ti sọ, nǹkan tá a ti sọ nígbà míì wà, tọ́lọ́run bá ń bọ̀rọ̀ mi bọ̀ nínú súrà kan, ó lè máa yanjú ẹ̀ nínú súrà kan.
Allah, Allah, Allah ló bọ̀rọ̀
Ṣé ti understand? Ṣé ti understand?
Súrà mi ó ti máa lọ yanjú ẹ̀.
Mr.
Ṣé ti understand?
Ẹ wo ẹ jọ yẹ ká ṣe nǹkan ká béèyàn kan sọ̀rọ̀ tó ń dàpá àáfà àbẹ̀fẹ́ yẹn túmọ̀ dáadáa bọ̀ Allah ní kẹ́ máa lò ṣẹ́gbọ́.
Gbogbo yín lẹ̀ ń bá sọ̀rọ̀ papọ̀, gbogbo yín lẹ̀ ń bá sọ̀rọ̀ papọ̀ lẹ́ẹ̀kan. Ìta lẹ́fẹ́ kó dá lóhùn ní gbogbo yín.
Ìkọ̀ọ̀kan apá máì ṣẹ́ẹ̀rí pé èèyàn kan ló ń bá wọn sọ̀rọ̀ ni. Téèyàn kan bá ti ń béèrè question, àwọn tó kù dákẹ́ ni náà. So ẹ̀yin náà ẹ ṣe sùúrù, ẹ bá fẹ́ kán bá yín sọ̀rọ̀, wọn á bá yín sọ̀rọ̀, ẹ ṣe sùúrù náà. Ẹni tó ń bá wọn sọ̀rọ̀ ní kán mú òwe márùn wá nu Quran, àwọn náà sọ pé òwe ni Quran. Wọ́n jẹ́ nìkan mú òwe márùn wá, ilé ọba tó jó ẹwà ló bù sí, kán mú jáde nínú Quran. So I get àwọn tó bá dẹ̀ ti rí ká move forward. Tí olówó èkó tí nǹkan mi bá wà lẹ́fẹ̀ẹ́
Ẹ̀hún ẹ jẹ́ ẹ jẹ́ ń pòwe kan nínú Quran, ẹni sùúrù. Ẹ̀hún Muhammadu tó kú, májèlé ló pa. Aisha tí ò rọmọ bí, Muhammadu ló fọkún lábàdí ẹ̀jẹ̀. Ṣìgìdì Allah tí ò lè sọ̀rọ̀, àwọn Kùrẹ́ṣì ló fọ́ lórí. Òwe pọ̀ náà. Gbà tí tẹ́jẹ̀ yọ̀ ń di Muhammadu, àwọn àlùjọ̀nnú ló dòdì ẹ̀. Òwe pọ̀ gùn, báwo lẹ́yìn fẹ́ sí?
Olè tó Olè tó lápá méjì, ọwọ́ Allah ò tí
Ogun Bádìrì tán ní Muhammadu jà, ó lọ jà Abu Sufyan lólè ni.
Òwe pọ̀ ńlẹ̀ náà, báwo lẹ fẹ́ sí nínú Kùránì?
Ṣé Aisha nìkan ni ò bímọ? Ṣé Aisha nìkan ni ò bímọ?
Muhammadu fokun láfà díẹ̀ yá nínà.
Ká fi táwọn tó ti lọ síwájú, àwọn tó wà lórí ilẹ̀ kíákíá lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan, bóyá ká wá fi ká gbé yẹn lẹ̀, ká fi yẹn lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Láyé àwọn bàbá wa náà nílẹ̀ Yorùbá táwọn sọ yìí, ṣé àwọn bàbá
Àwọn bàbá tiẹ̀, má sọ̀rọ̀ àwọn bàbá tèmi. Bàbá tiẹ̀ ni kò sọ, má sọ̀rọ̀ bàbá tèmi.
Àwọn ìgbà kan
Àwọn bàbá tiwa ò ṣeré dédédé.
Lọ́wọ́ ayé
Àwọn bàbá
So Benili, ẹ jẹ́ ká sọ fún Mr. Abẹ́fẹ́ báyìí máa ń ṣe ń bí báyìí. Benili, ẹ jẹ́ ká sọ fún Mr. Abẹ́fẹ́, ẹ kálẹ́. Mr. Abẹ́fẹ́, ẹ kálẹ́. So topic ta ní ni pé, Mr. Abẹ́fẹ́, ẹ kálẹ́. Topic ta ní ni pé à ń sọ nípa Nigeria constitution àti Sharia law, pé èwo ló dáa. Àwa ní ká sọ nǹkan tá a bá rí nípa Nigeria constitution, bó ṣe dájọ́ tiẹ̀ àti bí Islam ṣe dájọ́. Nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ ṣe. So tẹ́ bá fẹ́ sọ nípa àwọn bàbá wa, ẹ lè pè mí lórí fóònù, kémi àti yín jọ sọ. Ẹ máa sọ tọ̀dọ̀ àwọn bàbá tí yín, èmi á sọ bàbá tèmi. Ẹ ṣe.
Ṣé à ń gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín. So Nigeria constitution àti Sharia law, òun là ń sọ.
Tá bá ní ká wò nǹkan tí àwọn bàbá yẹn àti Sharia law àti Islamically law, ó fẹ́ jọra wọn? Ṣé kò fẹ́ fi bẹ́ẹ̀ jọra wọn? Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, tẹ́ bá kọ́kùnrin kan mórí ìyàwó yín, kò ní àrà tẹ́ máa kọ́kọ́ fi dá. Yálà bí akẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ arrest ẹ̀, kẹ́kọ̀ọ́ fọlọ́pàá gbé, kó tó di pé máa sọ pé ẹ fẹ́ kọ̀ kalẹ̀. Ṣé ẹ wà pẹ̀lú mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Sọ̀rọ̀ fúnra ẹ, má sọ̀rọ̀
Afúnláyè kẹfì sọ̀rọ̀ ni à ń gbọ́ yín náà, Mr. Abẹ́fẹ́. Ẹ̀yin lẹ́ni ká fún yín lọ́rọ̀ sọ.
Sharia law, bóyá ó ní ẹni tó bá jalè nílùú, ẹni tó bá jalè, wọn kò sí second chance fún wọn. Máa dá tó bá fi lè gbé dé kóòtù báyìí, wọ́n fẹ́ dájọ́ ẹ̀ ní o lọ rob, o jí owó gbé, àbò o jí oúnjẹ gbé ni, o jí kíní kan gbé ni o, ọkọ fẹ́ dájọ́ ẹ̀ ni o, ọlẹ́ni kó lọ wọ ẹ̀wọ̀n ọdún 4, ọdún 5, kó lọ wò wá. Bọ̀ Sharia law, tí o bá jí oúnjẹ gbé, máa kọ́kọ́ wò ó, kí ni nǹkan tí ó fà á tó fi jí oúnjẹ gbé? Ṣébi ló ń pa ni?
Exactly. That is step by step.
Wọ́n á fún un ní oúnjẹ alákọ̀ọ́kọ́. Tó bá tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n á tún gbé abẹ́ǹkan táwọn fún yẹn ò tó, wọ́n á tún fún un ẹlẹ́ẹ̀kan. Tó bá tún wá try kíní yẹn lọ ní ọwọ́ tó fi mú kíní yẹn, ó yẹ yọ kó ń bẹ̀ nígbà tó bá lọ́wọ́ mẹ́kọ̀ọ́ jà.
That is the step by step law of the Sharia law.
Ṣé ẹ gbọ́ mi? Ṣé ilé ayé yìí, ẹ má yẹ ká dára.
Ẹni sùúrù, ṣé ẹni sùúrù ṣópònú lẹrù báwa tẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ mú evidence ọ̀rọ̀ yẹn jáde.
Èmi tí mo bá yẹn sọ̀rọ̀ náà, mi lè ṣe gànà mú mi ìṣọ́dẹ.
Ẹ fún wa l'evidence ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sàn, ẹ fún wa ní claim.
Ẹlẹ́ẹ̀kejì tí máa kọ́kọ́ wọ, tí máa wọ láì fún ilé yìí.
Ẹlẹ́ẹ̀kejì, bọ́dà mi, ẹ má lọ ẹlẹ́ẹ̀kejì, ẹ má lọ ẹlẹ́ẹ̀kejì. First one yẹn, ẹ fún wa l'evidence ẹ sà, please.
Ah.
Please, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé Ṣé kí n lọ gbé jáde fún inú Kùránì ni tàbí kí n lọ gbé jáde fún inú àdìsí ni?
Ibo ni ká wá sí? Gbogbo ohun tí àwa ń sọ fún yín, à ń gbé evidence ẹ̀ jáde, so give us the evidence nǹkan tẹ́ ń sọ yẹn.
Gbogbo nǹkan tẹ́ ń gbé jáde, gbogbo ohun tó tako Ìsìláàmù lẹ̀ ń gbé jáde. Ṣé náà ṣé bí nǹkan tó dá ṣe.
Ẹ̀yin ẹ mọ̀ èyí tó máa tún Islam ṣe jáde náà.
Islam àmú nǹkan jáde nínú Kùránì, ẹ ló tako Islam. Ẹ̀yin ẹ fún wa evidence tọ̀dọ̀ yín, brother mi, please. Ẹ kàn lè máa claim now. Níbi claim yẹn, ibẹ̀ yẹn lẹ́ ń ti moral bọ̀, lẹ́ ń ti wà bọ̀, lẹ́ ń ti wà rè bọ̀, tí wọ́n fi ń rò pé àwọn ẹ̀sìn yẹn ló ní ìwà rè yẹn. That is n tà ń sọ nìyẹn. You have no evidence. Nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu, ọpọlọ tọ̀dọ̀ tí yín lẹ́ fi ń operate Islam. Islam ò dẹ̀ ṣeé ṣe pẹ̀lú ọpọlọ tí yín. Òfin ni, ìlànà ni. Tí ò bá pay ẹ, ò ní ṣe. Tó bá pay ẹ, you go for it. So evidence dà?
Ẹ wá nílò láti máa takò kan ẹni tó bá pè kó ṣe iṣẹ́ rí. Islam kò kí sọ̀rọ̀.
Fún wa evidence ọ̀rọ̀ yẹn, bàbá mi, ẹ jọ̀ọ́.
Ẹ fi wá sílẹ̀. Ẹ̀yin ẹ fi wá sílẹ̀. Ìsìlámù ni ó ti kọ́kọ́ ń tako Kìrìsìtẹ́nì ni wọ́n ń tako everybody, so ẹ má ṣe wá sí yẹn fún wa.
Islam ò tako anybody. Tó ti yé.
Gbogbo yẹn ò tiẹ̀ matter. So àwọn àfáà yín wọ́n ń gbé, hello, àwọn àfáà yín ń gbófin bọ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá. So ẹ gbé evidence yẹn wá ń tẹ̀yìn sọ yẹn. Ìbílẹ̀ Yorùbá lẹ́yìn wà, so tó bá jọ pay wa, tí ó bá jọ pay wa, ẹ jájọ wò ó náà. Ẹ gbé evidence yẹn wá.
Ṣẹ́rí tó bá gbé ṣẹ̀ríà yẹn wá, tó bá wọn adarí Nàìjíríà tó bá gbà, kí la fẹ́ ṣe?
Arákùnrin yìí, arákùnrin, ẹ dáhùn ohun tá à ń sọ fún yín. Iṣẹ́ evidence abẹ́ ẹlẹ́rìí?
Bí ti báwo?
Ẹlẹ́rìí ọ̀rọ̀ tẹ́ ń sọ abẹ́ ẹ̀ ní.
Àá, èyí tí mò ń sọ yìí nǹkan ṣọ́ọ̀rọ̀ kan mò ń sọ yìí ni.
Ok, ẹnu lẹ́ máa fi sọ fún wa rẹ̀.
Èmi try èmi Èmi ṣe ń try láti wá evidence torí àdìsí wà òun ni mo ń try láti Try láti
Ó yẹ wá, ẹ wá. Ó yẹ sọ ẹlẹ́ẹ̀kejì. Kí lẹ́lẹ́kejì? Àfàbẹ̀fẹ̀, ẹ̀yin ẹ máa wá ń tẹ̀ ń wá. Mr Nancy, ẹ máa wá lọ. Ó yẹ ẹ sọ ẹlẹ́ẹ̀kejì.
Ẹ mọ̀ pé tó bá gbọ́rọ̀ kalẹ̀, wọ́n máa kọ́kọ́ wò pé kí lọ́lọ́run bá sọ, kí ìlànà bí sọ lórí ọ̀rọ̀, kí lọ́wọ́ afá náà sọ.
Allah, Allah ní kẹ́ máa lò sẹ́ẹ̀kù. Allah ń ṣe Ọlọ́run sẹ́ẹ̀ bàbá yìí.
Ayọ̀mídé adáwọ̀ fún ẹ gift mi tó ti yé yín. Kí ni Allah sọ?
Ẹ sọ pé ká má pè lọ́lọ́run ọba, torí Ọlọ́run ọba tiwa náà la mọ̀ Allah sí, tó ti yé yín. Allah, Ọlọ́run ọba tiwa náà ni. Tó ti kí ni Ọlọ́run bá sọ?
Ẹ brother mi, tó bá jẹ́ pé Allah lọ́lọ́run. Hello.
Kí ni Ànábì sọ lórí ọ̀rọ̀?
Hello.
Kí ni àwọn àpá kí ni àwọn àpapọ̀ àwọn àfáà wa sọ?
Tó bá jẹ́ pé Allah lọ́lọ́run, àní kẹ́ ẹ ní sùúrù.
Kí ni àwọn àfáà sọ lórí ọ̀rọ̀ yẹn?
Ṣé network mi ò dá ni? Ṣé network kí tó bá jẹ́ pé Allah lọ́lọ́run, ṣé ń gbọ́ mi, àbẹ̀fẹ́?
Náà mo wà pẹ̀lú yín.
Tó bá jẹ́ pé Allah lọ́lọ́run, ó yẹ pé irun ní Yorùbá ká gbọ́.
Bá mo ṣe máa ilẹ̀ tíṣù mi lè máa pariwo.
No, ẹ̀yin ẹ pé ló ẹ kàn pé nígbà ṣe ń bá wa sọ̀rọ̀, Allah Ọlọ́run tó tóbi, Ọlọ́run ló tóbi ní wọ́n máa ń gbẹ́ ṣe ń sọ̀rọ̀ iná lẹ́ máa pé ó yà ń gbọ́ yẹn.
Ẹ òun náà lẹ ti sọ yẹn.
Ó yẹ pé ká gbọ́ tó bá mu bẹ́ẹ̀, ó yá ìjà gbọ́. Ṣé Islam fọwọ́ sí kẹ́ pé irun ní Yorùbá? Ó yá, ó yá, ó yá. Nígbà tó jẹ́ àlá lárúbáwò jẹ́ nǹkan, Allah náà lọ́lọ́run tó ó yá.
Islam ní ká pè ní Yorùbá, nítorí pé nígbà tó Tó máa sọ Islam kalẹ̀, wọ́n ní pé èdè tó pé jù láyé, èdè tó pé jù láyé, Lárúbáwá ni.
Kí ló dé? Kí ló dé? Èdè tó pé jù láyé.
Ṣé ń gbọ́?
Tó pé jù Lárúbáwá ni.
Ṣé ń gbọ́rọ̀?
Yéè.
Èdè tó pé jù láyé Lárúbáwá.
Ọmọ ẹran. Ọmọ ẹrú.
Bàbá ẹ̀ lọ́mọ orí ẹ bàjẹ́ ni.
Èdè tó pé jù láyé, èdè Lárúbáwá ni.
Èdè Lárúbáwá ni, nítorí pé ànábì nítorí Nítorí ẹ ṣe sùúrù.
No, hello, hello, hello. Hello. Ẹni sùúrù.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Ẹ ṣáà ní sùúrù.
Nítorí pé ànábì ànábì tí Ọlọ́run bá rán sí tó rán sáyé, ó gbé èdè láti ìran Lárúbáwá.
Ẹni sùúrù sà. Hello.
Kò possible kò ẹni tí ó gbọ́ Yorùbá.
Èdè Lárúbáwá tẹ̀ ń sọ yẹn, hello, hello, èdè Lárúbáwá tẹ̀ ń sọ yẹn, ṣé mọdún tánṣẹ́ tó tánṣẹ́ invent ẹ̀?
Ọdún ènìyàn.
Ẹni yóò mọ ẹni yóò ẹni yóò mọ kankan, kò mọ kankan.
Àbí Allah ló àbí Allah ló
Ṣé ẹ mọ̀gbà tọ́lọ́ tí tọ́ ti kódà.
Tí Allah ti ń sọ Lárúbáwá bọ̀, àbí?
Ṣé ẹ mọ̀gbà tọ́lọ́ ẹ̀yà ẹni tọ́lọ́ kọ́kọ́ dá, ànábì Ádámọ̀ tọ́lọ́ kọ́kọ́ dá sáyé.
Lárúbáwá ló sọ.
Èdè wo ló fi bá a sọ̀rọ̀? Ṣé Yorùbá ni?
Ẹ̀yin lẹ máa sọ.
Ẹni ẹni sẹ́wọ̀n ètò láyé, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ran bọ́dà wa yìí lọ́wọ́. So Mr. Abẹ́fẹ́, ṣe ní Google kẹfì yẹ̀ wò pé èdè wo ni Ádámù sọ? Ṣé Saudi Arabia ni wọ́n bí sí? Ṣe ní Google kẹ́ wò látọ̀dọ̀ yín, kẹ́ tiẹ̀ kẹ́kọ̀ọ́ kan kẹ́ tó lọ́ bí báyìí.
Tí bá tí bá Dámilọ́lá, ẹrú ni bàbá ẹ̀. Tí bá
Ẹ fi comment section lẹ̀.
Tí bá minimize ẹ̀, ó possible kí n má gbọ́n tẹ̀sán bọ́ kí n má gbọ́ mi.
Ah, ọ̀gá àwọn èèyàn wà o.
Ẹ Brother mi, ṣé Arabic ni Ádámù sọ ni?
Now, Èdè tí Ọlọ́run fi bá sọ̀rọ̀ nìyẹn.
Ní òkè nígbà tí ó ní káwọn màláìkà forí balẹ̀ fún, àbí?
Ẹ̀hẹ́.
Nígbà tó ní káwọn màláìkà forí balẹ̀ fún, Lárúbáwá ló bá a sọ.
Ẹ̀ nà.
Wow, a jẹ́ pé Lárúbáwá ni Ádámù sọ nìyẹn.
Lárúbá ẹ̀ náà ẹ̀ ti ń gẹ̀tẹ̀.
Mo gẹ̀tẹ̀, mo gẹ̀tẹ̀. A jẹ́ pé Lárúbáwá ni.
Ẹ Jésù náà Lárúbáwá ni Jésù náà sọ pẹ̀lú Moses.
Ẹ̀ nà ó. Àbí?
Túndé, ẹrú ni ẹ̀ o.
Àní ṣé Lárúbáwá ni?
Abẹ́fẹ́, ṣé Lárúbáwá ni Jésù náà sọ pẹ̀lú Moses?
Ẹ̀.
Ẹ máa kọ́kọ́ wo èdè tí wọ́n sọ láti ìlú tí wọ́n ti yàn òjíṣẹ́ kankan.
Ẹni tó ẹni dẹ́ wo ó ó wú ó wú gbọ̀n.
Ibi tí wọ́n ti gbé Jésù ibi tí wọ́n ti gbé Jésù Ibi tí wọ́n ti gbé Jésù dìde, ẹ ṣe sùúrù, níbi tí wọ́n ti gbé Jésù dìde, èdè wo ló ń sọ nílùú yẹn ní Israel?
Ọ̀gá o.
Lárúbáwá ni.
Èṣù fún iṣọ́, bàbá ẹ ló ń bá wí o.
Abẹ́fẹ́.
Bàbá.
Lárúbáwá náà ní sẹ́.
Tó bẹ́ẹ̀ pé Lárúbáwá ló ń sọ bẹ́ẹ̀ náà, Lárúbáwá ló fi bá sọ.
Ẹ̀hún ètò ẹni yóò sọ ìlú wo ló ní wọ́n dá Ádámọ̀ sí náà tó fi ń sọ Lárúbáwá?
Má ṣe.
Ìlú wo lẹ́nu wọ́n dá sí, Mr.
Ga o.
Abẹ́fẹ́? Mr. Abẹ́fẹ́.
Ṣé ìgbìnlẹ̀ fẹ́ bá mi sọ àbí máa bá mi sọ lẹ́kọ̀ọ̀kan?
Ẹ̀dẹ̀ tí lọ́mọ ńlé o, tọ́wọ́n ọmọ yín bá gbóhùn wọ̀kì wá, báwo lẹ ṣe ń ṣe?
Ṣé ẹ mọ̀ nǹkan tí gbẹ̀ǹtẹ́kẹ̀ bàbá ẹ ló máa jẹ.
Mr. Abẹ́fẹ́, báwo lẹ ṣe ń bá ọmọ yín ṣe ń wọ̀kì ńlé? Ẹ má bọ́ wọn èèyàn ẹ fún wọn lé, báwo lẹ ṣe ń bá ọmọ yín ṣe ń wọ̀kì?
Báwo mo ṣe ń bá wọn, ọmọ ní tó bá gbé wọn náà ni màá bá wọn ṣe. Tó bá gbé English màá bá wọn ṣe English.
Gbàtẹ́ ní Arabic ní Ádámọ̀ sọ, àwa nílùú wo ni wọ́n dá sí? Báwo lẹ ṣe ń bá wọn ṣe ń wọ̀kì pẹ̀lú bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí?
Ṣé ilẹ̀ Lárúbáwá làwa wà yìí ni? À ṣe ilẹ̀ Lárúbáwá, tó bá gbé English fún wọn, à ṣe ní English. Tó bá gbé Yorùbá fún wọn, à bá wọn ṣe Yorùbá. Ìyá ẹ ló ń bá wí o. Tó bá gbé
Nǹkan ti ṣẹlẹ̀ gan-an.
Ó ti yé.
Ẹ kálẹ́,
Àfa Àbẹ̀fẹ́.
Ẹ má ṣe rí ṣe mọ
ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà o.
Ẹ kálẹ́.
Ẹ mọ bàbá ẹ ló pa
Mr. Abẹ́fẹ́.
Àfàbẹ̀fẹ́, àfàbẹ̀fẹ́.
Náà.
Àfàbẹ̀fẹ́, ẹ jọ̀ọ́, ẹ mute náà, ẹ jọ̀ọ́, ẹ mute náà, ká dúpẹ́ fún Allah àti
Ta ni Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ Mr. Abẹ́fẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ ọdún mélòó ni yín báyìí sìn? Bí èjì yín, bí ọmọ ọdún mélòó ni báyìí sìn? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, kò ń ṣe pé ọ̀rọ̀ ìbú, ẹ jọ̀ọ́.
37.
Àfáà lẹ tó ń bá yín sọ̀rọ̀, Mr. Abẹ́fẹ́, àfáà ló ń bá yín sọ̀rọ̀.
thirty seven years. Ẹ olówó Èkó, ẹ tiẹ̀ má bínú, mo ti fẹ́ wọlé pẹ̀lú second account mi ti pẹ́ tẹ́lẹ̀, so mi ì rí kọ́ gbé mi sókè ni mo ṣe lọ lo eléyìí tí máa fi ń bá àwọn, tí máa fi ń wo àwọn Muslim online. Ó ti yé. Sir Simple lórúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Abẹ́fẹ́ ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí, at least tẹ́ bá lọ sí school púpọ̀, ẹ máa lọ díẹ̀, but mo rí pé ó dà ní pé lè kéwù lẹ lọ jù. Báwo lẹ yìí máa sọ pé ẹni tọ́lọ́run kọ́kọ́ dá, ànábì Ọlọ́run àbí kinní kan tọ́lọ́run kọ́kọ́ dá tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan yẹn, Arab ló ń sọ, pé Arab lè dè tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù? Ẹ̀yin gan, imagine nǹkan tẹ́ sọ yẹn. Ṣé ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ṣe ń sọ Yorùbá lẹ́nu yín sí báyìí? Ṣé wàá fẹ́ sọ fún wa pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò bọ́ lọ́run lé nìyẹn?
A sọ pé kò bọ̀ lọ́wọ́ bá lè o, tó ti yé yín, a ní kò bọ̀ lọ́wọ́ bá lè.
Kí wàá lè fi kí wàá lè mí kẹ́ á sọ pé èdè tí ó pé jù tọ́lọ́run yọ́nú sí jù ní Arab. Ẹ̀yìn imagine, ṣẹ́ lè lọ sílùú Arab yẹn kọ́ fún yín níwèé ìgbélu 6 months gan ni? Ìlú tẹ́ ẹ̀ sọ yìí, a náwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, à ń fojú rí ohun tó ń send sí wa pé wọ́n ń ṣe fáwọn, à ń fetí gbọ́. Mo nọ́mọ tó wà ní Libya bíi lásán, ìwà tó máa ń wù sí, ó máa ń sọ fún mi, ó máa ń dùn mí bí ẹ pé kí n lọ síbẹ̀, kí n lọ bullshit everybody. Kò sáyè fún mi ni. Ẹ̀dẹ̀ ń sọ báyìí, ẹ̀ ń sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìlẹ́nu ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ jù mí lọ, ẹ̀yin 32 years, èmi 31 years. Ẹ wo dídí ọdún kan tẹ́ fi jù mí lọ, ẹ̀yin imagine nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ah, báwo lẹ̀yin èèyàn ṣe máa ń ṣe báyìí? Ẹ sọ ẹ kíní yìí, everybody ti mọ̀ nǹkan tó wà nínú ìwé tí wọ́n ń pè ní ìwé tó mọ́jú. Mo ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, woman tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, tó bá gbé Quran sórí table ẹ̀, tá a bá fẹ́ ra nǹkan, kọ́wọ́ kàn ṣèṣì kan lásán, ó máa gbó bí ajá mọ̀yàn ní níwèé rádaràda tí ó sì nǹkan kan nú ẹ̀. Mò ń imagine ìjọ kan pé kí nǹkan tiẹ̀ wà ṣọ́ọ̀bù kó wà ní time ìgbà yẹn, kí n fi àwọn nǹkan tẹ́ ms bàbá máa ń sọ yìí sínú speaker kó nǹkan máa gbọ́. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀dẹ̀ ń sọ báyìí, Arábù bíi ti báwo? Tí mo ṣe wà ń sìn, kí n wá lọ bá mọ́ ìmí sìn, kí n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wọn, kí n máa sọ àràbù sí wọn, ṣọ́ọ̀nì máa wí pé mo ti ya wèrè ni? Àbí kí n lọ bá daddy mi, kí n sọ pé daddy mi, mo nídìí nǹkan báyìí, kókó jédé àràbù, kí n wá sọ pé torí pé èdè tọ́lọ́run. Ah, inú máa ń rún mi tí bá ń gbọ́ àwọn nǹkan báyìí. Torí ẹ̀ ni mo máa ń fẹ́ wọ live bọ̀, àwọn máa ń gbé mi wọlé pẹ̀lú second account mi yẹn. Mo ṣe lọ sí eléyìí tí mo fi ń wọlé. Kí ni gbogbo nǹkan tẹ máa ń sọ yìí?
Àfàgbà, ṣe ti délẹ̀?
Bẹ́ẹ̀ dẹ̀ yìí wà, ẹ máa ti níyàwó, ẹ máa ti bímọ. Ṣé ẹ̀yin imagine pé ọmọ yín gbọ́rù nǹkan tẹ́ ń sọ yìí, lọ́mọ tó ti bẹ̀rẹ̀ sí ní lọ school ní nírú stage tá a wà yìí?
Àfàgbà, ṣe ti délẹ̀?
Wọ́n dẹ̀ máa sọ gbogbo ẹ̀ fún everybody yẹn, dẹ̀ máa tún yí síbòmí. Ẹ wo orí tó lọ lẹ́ẹ̀kan yẹn náà, wọ́n béèrè lọ́wọ́ yẹn pé ṣé ọ̀rọ̀ tó wà nínú Kùránì yẹn ṣọ́rọ̀ gidi ni? Ó ń yí, ó ń yí, ó ń yí, ó ń yí.
Ẹ máa sọ pé
Ẹ̀dẹ̀ máa bẹ̀rù.
Ẹ wo gbogbo wọn tó wà ní comment section yìí, tábà wo gbogbo wọn pátá yẹn.
Ẹ fi àwọn comment section lẹ̀, ọ̀rọ̀ yẹn ń ká wọn lára ni. Tó bá jẹ́ pé àwọn gan ráyè àti wọlé bẹ́ẹ̀ mi gan ṣe wọlé ni, òótọ́ ọ̀rọ̀ ló máa sọ fún yín. Báwo lẹ́yìn náà ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ rídìí láti máa sọ ẹ̀sìn kan fún kan èyí tó bá pé yín ní kẹ́ ẹ ṣe, ọ̀rọ̀ yóò fàjà.
Ok, ó yá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ sọ pé fúnra yín lẹ sọ pé ẹ̀sìn tó bá ti wọ́n everybody ni kò ṣe. Ó yá, ẹ wá wo ohun tí ẹ̀sìn tí ẹ sọ pé kí everybody ṣe tó bá ti wọ́n yìí, ẹ wo ohun tó gbé wá. Bẹ́lẹ̀ ṣe lè ẹ pa, bẹ́lẹ̀ ṣe lè fàtúlù, bẹ́lẹ̀ ṣe lè fàtúlù. Èèyàn mélòó gan ló fẹ́ kú lórí ilẹ̀ alàyè gan?
Irọ́ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Irọ́ ni. Sẹ́yìn ò tí ì rí sẹ̀ríálìsì ni?
Pẹ̀lú
Sẹ́yìn ò rí lẹ̀ sẹ̀ríálìsì ni? Irú fóònù wo lẹ̀ ń lò? Ṣé ẹ̀ lo Android ni? Android kọ́ lè fi bá a sọ̀rọ̀ yìí ni.
Pẹ̀lú ìṣèjì ẹjọ, ẹni ẹ mute náà sà.
ọlá ló máa ìyá tiẹ̀ náà ló máa kú ológun
Ẹjọ, ẹni sùúrù. Ẹjọ, mute náà, ẹ mute náà. Àbá àbẹ̀fẹ́, ẹ̀yin náà ẹ mute náà. Ẹjọ, ẹ má bínú. Ṣe rí àfa àbẹ̀fẹ́, ó right. Ìdí tó dẹ̀ fi right ni pé tá a bá ń sọ pé gbogbo kíní yìí àṣà àti ṣe ni, àṣà àti ṣe ni, má gọrẹ, jẹ́ kó rí ẹ pé kó tó pẹ́ jù fún ẹ. Tán bá bí ẹ léèrè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé èdè wo ló dáa jù lágbàáyé, kí ló máa sọ? Wàá lédè Yorùbá ni. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ tiwọn náà, tí wọ́n bá ti rí opportunity pé lágbájá, ìwọ dẹ̀ ganu wá láti dídí ìlú yín, ó dẹ̀ ganu débi yìí pé ó dẹ̀ wá ganu sí ní tí ó kàn án, gbogbo doctrine wọn, gbogbo tó wà lọ́pọlọ wọn náà ni wọ́n máa present fún. Ẹ dákun, ẹ má bínú, ṣé ẹ expect kí èèyàn lọlẹ̀ Lárúbáwá lọ gbẹ̀sìn, káwọn á sọ fún un pé díẹ̀ tó fi sílẹ̀ ń lé dání? Òun ló ganu lọ bá wọn, torí pé àṣà àti ṣe wọn ni tán ń ṣe jẹ́jẹ́ wọn. Ibi táwọn gbà discover pé tọ́ báwọn ṣe máa worship nature nìyẹn. Ibi tó ti máa mọ̀ ni pé wọ́n ní àwọn nígbàgbọ́ nínú sun, tó bá fẹ́ kírun, kọjú sóòrùn. Wọ́n nígbàgbọ́ nínú stone, wọ́n ní pé kó wá sílùú àwọn wá gbẹnu sókúta. Wọ́n ní believe nínú stone, wọ́n ní kó fi dọ́là ẹ̀ra òkúta máa lẹ̀ mọ́ òkúta sórí ayé yìí. Normal thing ni. Ìlú tán nígbàgbọ́ sí nìyẹn o. Ìtàn dẹ̀ nígbàgbọ́ sí yẹn, tán bá ń ṣe, yóò mọ̀ wúlò lórí ilẹ̀ wọn, kì í ṣe bí ìtẹ̀yìn nígbàgbọ́ sí tilẹ̀ tí yín ọ̀tọ̀ ni o. Òye ṣe rí mánì yìí nísìnyí, wọ́n ti wipe gbogbo ohun tí ń jẹ́ràn Yorùbá kúrò lára wọn. Ìyẹn bàbá bẹ̀fẹ̀ yìí nísìnyí, wọ́n wá gbé gbogbo ìṣe Lárúbáwá sí wọn lára. Ní tó kàn kù ní kó kàn mọ́ lọlẹ̀ Lárúbáwá lọ máa gbé bẹ̀ báwọn. Kò dẹ̀ sí ní tó ṣe àfáà yìí kọjá pé ó rí kinní yẹn, ó rò pé sìn ni látara ìmọ̀ ni o. Kò mọ̀ pé kì í ṣẹ̀sìn, pé àṣà àti ìṣe ni. Kò mọ̀ wípé Abrahamu ó kọ́ Kaaba, kò mọ̀ pé story ni. Kò mọ̀ pé gbogbo ìran hajj, àṣà àti ìṣe Lárúbáwá ni tó lé lọ́nà 11 tó ti ń ṣe hajj. Kò mọ̀ gbogbo, kò mọ̀ pé gbogbo nǹkan tó wà ní gbogbo ibẹ̀ yẹn, àṣà àti ìṣe ni. Àwọn kan da ẹ̀jẹ̀ sórí òkúta, wọ́n wá níwọ̀ tó ń bomi àti epo sórí òkúta bí ẹbọ ló ń ṣe. Kí ló fẹ́ kán sọ? Dákun, ṣèbí wọ́n ló gọ̀? Kí ló fẹ́ kán sọ? Ìtọ́ máa sọ náà nìyẹn. Kódà kó kọ́ máa pa èèyàn seven seven, èèyàn méje méje sórí òkúta tọ̀dọ̀ wọn, ìwọ tó ń bomi sí tiẹ̀, ẹbọ ló ń ṣe, torí kì í ṣe tiwọn.
Gbogbo tí ò bá kí ń ṣe tiyín, èèwọ̀ ni fún yín. Ohun tí ò bá kí ń ṣe tiyín, èèwọ̀ ni fún yín. Bí gbà pé ẹ fẹ́ lọ gbé nǹkan kí nǹkan sí àyín lára ni. That is why tí gbogbo Africa fi ń jẹ ìyà. Ah, àwọn foreign country gbọ̀ngàn. Ẹ lọ gbogbo developed country láyé, gbogbo èyí tó pọ̀jù nínú Islam bẹ́ẹ̀ ni 5 to 8%. Kí ló fà á tán fi gbà kí Islam wọlé? Torí pé wọ́n mọ̀ pé ó ṣì ní òkò dání. Ẹ wá yé wa oye àti báyé wa débi pé tí transformer bá bàjẹ́, á wà lọ́bẹ̀, á kó Kùránì lọ́bẹ̀, á wà yí ipò, á wà máa ka Yàsín fún transformer. Ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ gan oye báyẹn. So ẹ ọ̀rọ̀ tí bàbá mi Àbẹ̀fẹ́ sọ, ó right, torí pé nípò tó wà yìí, kì í ṣe Yorùbá o. Tó bá padà délé, tó padà come into sense, a ṣe ó ṣẹ̀ṣẹ̀ máa wọṣọ Yorùbá, ó ṣẹ̀ṣẹ̀ máa délé gangan. Ìjẹ́ èèyàn Yorùbá yìí, ó ṣẹ̀ṣẹ̀ dára ẹ̀ ni. Ṣùgbọ́n this time around, ní gbogbo ohun tó bá sọ, yóò mọ̀ fífọ́ ọ̀lẹ̀ Lárúbáwá, torí ipò gbà pé gbogbo tó ti kó sí lọ́pọlọ yẹn, brainwashing náà ń pè é. Òye torí ẹ̀ làwọn ò ṣe dákẹ́ la fi sùn. Gbogbo orú àwọn wọ̀nyí yìí, a gbọ́dọ̀ jẹ́ kó yé wọn, torí wọn ò mọ̀ ni o. Wọn ò dẹ̀ lè ṣe research. Tí wọ́n bá fẹ́ ṣe research gan, bóun náà ṣe fẹ́ béèrè tán mọ̀. Òye so torí ìdí èyí, brother mi Àbẹ̀fẹ́, bí gbogbo èèyàn bá blame yín, mi ò blame yín o, mi blame yín o. Òye báyẹn, torí tí wọ́n ti fi brainwash yín tán, ti kọ́ yín lẹ́mọ̀. Òye ẹ rí i pé lójú tí yín, ó dàbí pé Lárúbáwá la kọ́kọ́ dá ni. Òye nígbà tí Mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà.
Bàbá mi, ètò láyé.
Gbogbo ọ̀rọ̀ Lárúbáwá, ọ̀nà Lárúbáwá sìn, gbogbo ìtàn dá Lárúbáwá lẹ̀ tán, gbogbo discover bẹ̀yẹn sì kò pẹ́ rárá. Òye so ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ẹ̀yin fúnra ara yín, mo fẹ́ kẹ́ ẹ mú nǹkan méjì dání. Àkọ́kọ́ ni pé gbogbo ohun tó bá ti sọ pé àwọn tó bí yín ò dáa, pé èèyàn burúkú làwọn tó bí yín, wọ́n fẹ́ gbá yín ni o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ohun tó bá ti sọ fún yín pé ìjẹ́ èèyàn tiẹ̀ gangan ò dáa, oyè kíní yẹn fẹ́ gba ẹni, ó fẹ́ mú ẹlẹ́rú ni o. Ẹ rí i pé wọ́n mú wa lẹ́rú, wọ́n tún fi ń hàn wá. Kí lórúkọ tó ń sọ wá? Abdul, ẹrú. Àdẹ̀ǹjẹ́rú inú wa dẹ̀ ń dùn. Àbẹ́ ṣàkíyèsí, ẹnìkan jẹ́rú tí tó dẹ̀ tún jẹ́ Abdul, Abdul, ẹrú, ẹrú, ó máa ń wá bí pé báyìí. So normal thing ni, normal thing ni. Àwa náà ṣe bọ́ ń bẹ̀ ni. Torí ẹni mi ṣe gbọ́dọ̀ bu yín. Tí n bá bu yín, bí ìgbà pé mi mú oore pé mi bọ́ nínú àjàgà ni. Òye àwa náà ṣe bọ́ ń bẹ̀ ni. Atẹ́gùn ayọ̀ ṣe fẹ́ sí àní. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó bọ ẹ̀yìn ẹ bọ́ o. Òye báyìí, àyàfi tó bá wù yín kẹ̀kàn lẹ fẹ́ ṣe, kẹ̀kàn fẹ́ wéṣì sólù eléyìí, bóyá tẹ bá rí kanẹ́ẹ̀tì wá ṣá. Òye ẹ mọ̀ bá torí pé ẹ dákun, ẹ̀yin fúnra yín, ìbéèrè mẹ́ta mo fẹ́ kẹ́ ẹ bira yín. Báwo la ṣe fẹ́ sin Ọlọ́run pẹ̀lú ẹ̀jẹ̀? Àkọ́kọ́, ṣọlọ́run lẹ́sìn? No. Torí tọ́lọ́run bá mẹ́sìn kan nínú ẹ̀sìn, ó ti ṣàbòsí, kì í dẹ̀ ṣọba alábòsí. Ọlọ́run ò dá sáyé torí pé ayé tá a wà yìí, tó bá fẹ́ nìkan níṣẹ́ níjọ́ yẹn gangan, tọ́pọ̀lọpọ̀ èèyàn ò ríṣẹ́, ó ti ṣàbòsí. Ló fi sọ pé orí ẹni, gbogbo tó bá máa rí láyé, orí rẹ ni ó mú wá fún ọ, ó wà lórí kámà rẹ. Orí báyìí. So gbogbo tí kálukú ń ṣe yẹn, normal thing ni o. Kálukú ló fẹ́ jẹ bọ́ síwájú, ṣùgbọ́n wọ ilẹ̀ rẹ tó lè claim bòmíì, tó lè claim bòmíì fáwọn ọmọ ẹ, o lè claim bòmíì fẹ́ bí ẹ, o lè claim bòmíì fún ara ẹ. Gbogbo àwọn ọmọ ẹ tó bá dé ilẹ̀ yìí náà máa claim. Ó wá lọ ń claim ilẹ̀ Lárúbáwá, kó o gbọ́ Lárúbáwá ju Lárúbáwá jẹ́. Ìdí nìyẹn tá a fi ń protect ilẹ̀ wa. Àwa gbà wípé bẹ́ẹ̀ yóò bá sin lọ́hùn, èèyàn ni ó dùn nínú. Ibi ká dùn èèyàn nínú ni ká sin lọ́hùn wa. Ọ̀pọ̀lọpọ̀ ìpayín kékeré ló ń lọ lójoojúmọ́, ká pààyàn 400 lórúkọ Allah, ó dẹ̀ ló ń sin Allah yẹn. Ẹni tó bá ń sin irú ẹ̀ ṣe mọ̀ pé yóò pé, "Ah, báwo lè fẹ́ sin Allah pẹ̀lú ìpànìyàn ẹ̀jẹ̀? Báwo lè fẹ́ sin supreme being, ọba adáyédọ́run, pẹ̀lú kíni? Pẹ̀lú ìmá ba èèyàn nínú jẹ́, bọ́kọ nínú jẹ́, bára nínú jẹ́?" No, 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 no. Wọn present God tiwa bẹ́ẹ̀ la fi máa ń sọ pé Allah kì í ṣọlọ́run. Ọlọ́run Olódùmarè ìwà ni. Ó ní pé tó o bá ti fẹ́ jẹ́ kí máa dùn èèyàn nínú, múnú èèyàn dùn, má bà tèèyàn jẹ́, ó ti sin lọ́hùn. So bóyá jẹ́ nìyẹn. So torí èyí, mi ì bá yín, bàbá mi Àbẹ̀fẹ́, ẹ má ṣe fàájì yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ béèrè, tó bá jẹ́ pé ìjẹ́ èèyàn wà lára yín, ìwà rí wà lára yín, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run pé tó bá fi lè jẹ́ pé torí Islam náà ṣe ń pààyàn báyìí, èmi ò ṣe mọ́ o. Ìpààyàn nínú ẹ̀sìn, èmi ò ṣe mọ́. Ìwà lọ́ọ̀ dúró ti ìwà rẹ̀, ìwà dáadáa, ìwà tó ṣe pé gbogbo ẹni tí ń bá rómi lójú ẹ̀ ń bá a nù, ìyẹn lẹ̀sìn tèmi. Ẹ wá dúró lórí ìyẹn, kẹ́ ẹ wá wò bóyá máa ń pè èèyàn àbí kì í pè èèyàn. Kò jù bẹ́ẹ̀ lọ o. So bóyá jẹ́ nìyẹn, brother mi. So ẹ ṣe ṣé ẹni tẹ́ fẹ́ sọ sà?
But ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ètò láyé, gbogbo ohun tẹ́ ẹ sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Kò sí nǹkan tí tèmi nìkan tí mo fẹ́ sọ láàárín gbogbo ẹni tí ẹ wà mí báyìí. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tí ń pé kí n mú dání, nǹkan kan lèmi náà fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ kọ́kọ́ wò, ẹ wò sáà pé níbo la ti ń bọ̀, níbo la tún padà sí. Ṣé ẹnìkan kọ́kọ́ ló wà ní charge ibi tá a ti ń bọ̀, tó wà ní charge ibi tá a fẹ́ padà sí? Ṣé ẹ̀ ń get mi?
Dẹ̀ tí èmi lè dá yín lóhùn, èmi lè dá yín lóhùn béèrè yẹn o. Mo mọ bí tá a ti ń bọ̀, mo dẹ̀ mọ bí tá a máa padà sí o.
Ṣé ẹ mọ̀ pé nínú níbi láyé náà, nínú àlùkò wọn ṣe máa fi ìbọn Wọ́n fẹ́ bọ́ ṣe, wọ́n fẹ́ ṣe nǹkan.
Ẹ̀hún gbogbo ilé, ẹ jẹ́ ká tẹ̀síwájú, kẹ́ni ẹ má tún máa deviate, máa gbé wa lọ́bùn mi.